Ọ̀tá ẹ̀ máa ṣubú ni, ọ̀tá ọ̀dẹ̀ ní ṣubú lágbọ́rọ̀ náà.
Kò ní ṣubú.
Gbogbo ọ̀nà tọ́lọ̀ máa fi ṣe, Ọlọ́run máa fi gbé ẹ̀ka.
Yomi ṣubú tí àwọn ló máa ṣubú.
Ṣubú lórí kíni kí là bá ká ó fà ní yàrá àbí mo gbé bọ̀.
You understand? Gbàdé ṣe pé ẹ ṣe truth and dare.
Ẹ
Ẹ bá lọ ṣe truth and dare.
Lagata,
Mr. Yomi, ẹ bá lọ ṣe truth and dare o.
Lagata, you know what you ṣe mọ nǹkan tó máa ń dùn wọ́n? Ìkébè Mr. Yomi yẹn gan ni.
Ọlọ́run, Yomi ò ní bá máa jí ẹ̀.
Ọlọ́mọ láàrin lérò.
Ṣé èmi jábúrò Jésù?
Bóyá wọ́n dẹ̀ fẹ́ gbọ́ṣẹ́ ọkùn Yomi ni ẹ lè gbọ́ṣẹ́ kankan.
Kọ́ máa bọ̀, kọ́ wá Kọ́ máa bọ̀, kọ́ wá gbọ́.
Gbogbo ẹ gbọ́ṣẹ́ tì.
Kọ́ máa ṣe truth and dare, kọ́ ṣe dead and alive, kakú kají, kasu kají. Kí n tèmi pẹ̀lú owó yẹn.
Wọ́n ṣe hide and seek.
Ẹ ìgòrí.
Ìkébè super, Ọlọ́run ló fún un. Ìkébè yẹn gangan ló wù yìí, ẹ̀ẹ́dẹ̀ lè jẹ́ṣẹ́ Yomi.
Ẹ
Mr. Yomi, àwọn méjì àwọn méjì tó fẹ́ ṣe truth and dare fún yín.
bó ṣe máa ń
Àwọn méjì Àwọn méjì lórí app yìí, ṣẹ́ mórúkọ wọn?
Àwọn wèrè.
Lagata o.
Ṣẹ́ mórúkọ wọn, Mr.
Lagata, Kẹtó dárúkọ, ṣé mo pa àwọn yẹn tó máa ń pè mí ní kébé super yẹn, tẹ bá wò tọkọ wọn bá wọ tie, tó bá wọ shirt àti tó wọ tie, ìdí ẹ̀ máa papò ni kò yẹ gbogbo ìdí ẹ̀ máa tẹ̀.
Yomi?
Bọ́bọ́ yọmí yọ, Ọlọ́run kọ̀ kẹ́ ìdí ẹ̀ kọ̀ máa yọ fẹ́rẹ́fẹ́. Á ìwọ náà máa.
Shine Shine àti Shine àti Nàìyí Mórí ló fẹ́ ṣe truth and dare fún Mr.
Ó máa ń sọ wọn lórí.
Yomi. Ìkan máa gbé sẹ́nu, ìkan máa yọ dọ́kì.
Lagata àti Uncle Yomi, ẹ bóyá lẹ mọ̀, ẹ mọ̀ pé ṣáìṣáì bọ̀bọ̀ lẹ́yìn.
Ìlọ fún alábòsí ẹ̀yìn, ẹ má dárúkọ mi sílẹ̀ yìí o.
Ṣáìṣáì bọ̀bọ̀.
Ẹ má camera down, ẹ má dárúkọ mi sí camera down, ẹ jọ, ó ti tó.
Ayé camera down ní
Kò sí kámẹ́rà, kò sí camera down bọ́lá yẹn.
Kò sí Camera bíbí báyìí.
Ẹ lọ truth and dare ló wà báyìí sí o.
Truth and Ẹ wò kan táwọn ènìyàn lẹ́ni ṣe kọ̀rọ̀ lọ ti máa gbé síta. Ah, ìwọ náà.
Ọlọ́run.
Ó tiẹ̀ wá súyàn báyìí o. Ṣé àwa ní lápíópíó mọ́ báyìí? Kí ọkú adé ti máa dùn kíní yìí o, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ àbí.
Bóyá kí ọkú-
Bóyá nǹkan tó pa Mohbad nìyẹn. Mo gbọ́.
Ah, but kí lẹ rò pé the point is, ẹ gbogbo wá ń sìn, part of our curiosity is if eventually tí fóònù yẹn, ohun tó wà ní fóònù yẹn, ó máa padà jáde o.
Of course.
A sì máa ní láti béèrè pé kí ló fa ìjà tó tó yìí?
Ó máa jáde 100, ó máa jáde 100%.
Kí ló fa ìjà tó tó yìí? I understand.
Uncle Yomi, ẹni kí ló fàjà? Ẹ̀yin lẹ fàjà. Ṣé don't you know that you are the last man standing of this justice? You are the last man standing.
Irọ́, Mr. Yomi ò ṣe last man stand. Wọ́n ń béèrè pé kí ló fàjà láàárín
Nǹkan tó fàjà Uncle Yomi ni ẹ mọ̀ pé Uncle Yomi ti gbé wọn sáré.
No, Láàrin Wùmí àti Mohbad ni Yomi sọ.
Wùmí náà sọ àti Mohbad.
Mo ka CTC àdúrà, ó confirm ẹ̀ ní coroner inquest pé wọ́n ń jà.
Yes na, ó confirm it.
Àti another person, mo tún cut another person, ìyẹn náà confirm pé wọ́n jà.
Mr. Yomi, ó tẹ àdúrà sọ pé òun gbọ́ ariwo, ó ní "I heard a bang noise", òun gbáriwo, òun wá sáré lọ sókè, kò wá continue láti bẹ̀rẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀? Ariwo wo ló gbọ́?
Òun ni wọ́n bẹ̀ kókó máa sọ débẹ̀ ni.
Ẹ nà.
Ariwo yẹn ló determine the point is
Ariwo ẹ ló determine fídíò 3 seconds ẹ̀ tẹ́mi fẹ́ wò bẹ́ẹ̀ mi ṣe rò ó iye calculate gbogbo fídíò yẹn lọ. Èmi wà interested in 9 minutes 57 seconds tó kù yẹn.
Lagata.
I want to see.
The Zomo came out.
Yes na, we have the recording, we have the recording here.
Ó sọ̀rọ̀. Why do you think it's a terrible society? The police, if they can hold Sam Larry, Naira Marley for old fight, bully, why is Nisi guy yìí sọ pé okay, bọ̀bọ̀ ìlú wa bọ̀ òun jánu lé, and the guy said, "Èmi kọ́ ló bá jà o, èmi kọ́ ló bá jà o, it was Mohbad that you were fighting with." Am I not correct?
Yes na.
Right.
Now, the question now is this: how is this girl feeling? Wọ́n ní fídíò tá à ń sọ yìí, ó link wọn tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, ó ní no, but ìjà wà ń bẹ̀. Ó ní ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló ń bá jà for 10 minutes.
Ló ń bá jà. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ dẹ̀ jáde, ó ní irọ́ o, ìwà àtọkọ
Òun kọ́ ló ń bá jà, pé o tún di irinṣẹ́ mú ẹ̀ wá ní kí
Ó lójú tẹ́tí òun kó máa stab òun. Ó máa
ó máa stab òun. So that means pé kó tó lè sọ pé I will stab, ó threaten pẹ̀lú stab yẹn, that means kó mọ̀ ọ̀bẹ dání.
Bẹ́ẹ̀ni.
So whether it is 3 years video or on the date Mohbad died, ẹ jẹ́ àárí.
Ẹ jẹ́ ká fojú ló jẹ.
Ọjọ́ ẹ ká tiẹ̀ jọ́ọ̀jì ẹ̀ fúnra wa pé òkè kò ní kankan ṣe pẹ̀lú kú Mohbad, ẹ ká wo fúnra wa.
A máa gentle bí o kóòpù tí a bá tá bá rí original.
Ọlọ́run.
Ẹlòmíì àwọn kan dákú lọ. Ìjọ ilẹ̀ lómi bá sá kúrò justice for Mohbad pé ẹ́ ọmọ yóò gbọdọ̀ gbáyọ̀ mu o.
Ah, hey, Uncle Yomi, ọjọ́ tí gbogbo wa máa rí báyìí, gbangba máa dẹkùn kedere, máa ẹlòmíì á sá pìtìpìtì, kò ní lè sáré ìgbà tó bá rí rẹ̀, àwọn aláṣọ dúdú.
Eh?
Àgàgà kó wa lọ ní kébé bí irú Mr. Yomi yìí, kò ní lè sáré rárá, á kọ́ wa máa jùrù ni.
Ah, ọ̀ tí ẹ gbọ́dọ̀ yọ bẹ́ sírò èmi, ìdí mi ó dàbí kọ́ di ajá sí mi, ìdí mi ló máa wọ̀ lójú. Akọ̀mọ̀jọ́ ah, ìdí rèé, ọ̀rá rèé, èmi kọ́.
I have the video now. Can everybody power tap? I want to play it. I have the Everybody power tap.
You have which video? Alákòóbá.
Everybody power
Èmi kọ́ máa fojú mi rí bí yìí o.
Ṣé 3 seconds video lẹ́fẹ̀ẹ́ play àbí 10 minute video lẹ́fẹ̀ẹ́ play bẹ́ẹ̀?
10 minute video.
Wow.
Mr. Yomi, ẹ káàárọ̀ sà.
Ó dẹ̀ gbé wa débẹ̀ o.
Gbogbo lé o. Mr. Yomi, Ọlọ́run á support yín, Ọlọ́run á túbọ̀ fún yín ní okun àtagbára tẹ máa fi ṣe yanjú. Nǹkan tó bá wọn anybody ló lè sọ. Ah, mo ti
Moderator yín dà o.
Mr. Yomi,
Àní ẹ fún wa moderator àbí kẹ́kẹ́ bá yín block wọn.
Mr. Yomi.
Mr. Yomi ti lọ.
I have 1 hour
Máa ṣe.
I think he has left.
Okay, as well. Okay.
Yeah.
Ọlọ́run á bá wọn ṣe, Ọlọ́run á bá wọn dá sí, and gbogbo àwọn èèyàn tó ń support pé kí àṣírí tú náà, Ọlọ́run á bá wa dá sí, because èmi ò mọ nǹkan tó dé tó ṣe difficult tó tó yìí. Nǹkan tẹ́mi rí ni pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, èmi feel pé the last two people to spend the last minute of his time pẹ̀lú ẹ̀ kó tó di pé ó dákẹ́ should be held responsible. Àwọn ọ̀nà ibi tán lọ yẹn ti jìnnà jù, and èèyàn méjì tó last pẹ̀lú ẹ̀ ní nurse àti ìyàwó ẹ̀. Ní ìmọ̀ reason tó ṣe wà pẹ̀lú ọlọ́pàá kan investigate wọn dáadáa. So I don't, kò yé mi, but Ọlọ́run á dá sí.
Ẹ jọ, Ṣó possible, Ṣọlá o, Ṣọlá Fabrics, ṣó possible kí nọ́ọ̀sì máa treat èèyàn, ẹni tí ò treat rí life ẹ, ẹni tí ò rí rí, and within 40 minutes to treat ẹ, ogún ẹni yẹn lábẹ́rẹ́, and the person is losing his life or show signs of unconsciousness, ó dẹ̀ tún allow kí ará ta kó gbé ẹni yẹn sọ́wọ́? Ṣó possible?
Possible now, kò possible. Ẹ kẹ́rí gbogbo kinní yìí, kò yẹ kó tiẹ̀ pẹ́ tó yìí, kò yẹ kó le tó yìí, tí kì máa ń ṣe pé nǹkan míì wà ń bẹ̀ ṣá. Kò Nàìjíríà tí mo mọ̀ tó ń mú èèyàn tó kúrò lẹ́kọ̀ọ́ tó lọ bẹ́ orí ẹ̀ nílọrin, tó ń rí mú, tó yẹ pé àwọn nǹkan kéékèèké tí ò tiẹ̀ kàn wá tó ń ṣẹlẹ̀ tó ń rí wọn, mo ṣe wá jẹ́lẹ̀ ló wá hard by.
Ẹ sister mi, ẹ wo Mohbad, tí case Mohbad ló kéré jù, ṣùgbọ́n Mohbad case is a
It's not Ló kéré jù, ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ ń jẹ́ kó gùn.
But it's a case study. A lot of people will learn a lot of things. Tó bá ti yá, tó bá tásìkò kan, àwọn ọmọ wa ta bí, tó bá ti múyàwó wa ta ti bímọ, wọ́n máa ti fi sínú rules and regulations, ó máa ti wọnú constitution pé you have to do DNA immediately after a child is born. Tó bá yá, máa tó gbó stage yẹn.
Gbogbo DNA kò ṣe DNA yẹn.
No, mo kàn ń sọ pé
Lára àwọn Mohbad law tó máa jáde nìyẹn.
Yes na.
Number one, lára àwọn máa push.
Yeah, na,
After we have state police, tá bá ti ní state police, state kọ̀ọ̀kan máa, àwọn state orí Lagos State máa pàṣẹ ní pé any rented building, even kó jẹ́ private, tó bá ti jẹ́ pé kò ṣe pé you must have CCTV at least at the entrance. Any small business, you must have a CCTV recording. Tó bá ṣe fẹ́ set up office ẹ̀, lára nǹkan tó gbọ́dọ̀ rà, ó máa ra terabyte tó máa lè ogún kan iCloud tó máa store sí, tọ́lọ́pàá máa lè access.
Ọmọ Ọmọ mandate ẹ̀ fún wọn. Yeah, it's gonna happen.
Then tó bá yá gan, Ẹ̀hẹ́n, àwọn máa ṣe pé kó tó lè sọ pé o fẹ́ accuse you of child support.
It's gonna get to that stage.
DNA is
Bọ̀bọ́ yìí gan kó tó a gbọ́ kọ́ kan tó mẹ̀ tó ń sọ pé tóun bá kú, màá ní kọ́ mú ẹ. Ó ṣàlórúkọ ẹni tó dárúkọ nígbà yẹn náà.
Ah.
Táwọn ọmọ mi bá bẹ̀rẹ̀ sí ń fẹ́, táwọn bẹ̀rẹ̀ sí ń fẹ́ yàwó sí wá ti bímọ báyìí.
Wọ́n wo Mr. Mr. Yomi ṣe wà son yín ń kọ́ àjọ wà nínú trust ni, èmi ni manager. How is your son?
Ah, it's fine o.
Okay o. Ẹ wo Ọlọ́run Ọlọ́run àbá Nàìjíríà ẹ bá mi kí.
It's really fine.
All right.
Ah,
Mi ì fẹ́ pẹ́ jù torí mo máa jábọ́ jù.
Ẹ má jábọ́ jù.
Ẹ má jábọ́ jù o, kẹ́ má lọ land sórí truth or dare o.
Ó ní question tí mo fẹ́ bi Mr. Yomi, ẹ káàsán sà. Ṣé
Ẹ káàsán.
Interview tó ń sọ pé ẹ máa lọ grant ní àwọn radio studio yẹn, ṣé ẹ ṣì máa lọ àbí ẹ lọ?
Ẹni tí ó fẹ́ spend Supreme. She complete.
Please let's power tap.
Of it. So the little noise we are making, let's keep making it. And if we can,
Mr. Àwọn kan ń béèrè ní under comment section pé please, can we know the estimate money to grant one station interview, please?
Ah, I don't want to say whereby you mention money and then they start, all these people can be very funny. The only thing I can,
Please don't, Mr. Yemi. Don't, don't.
So me, the insults, not that I can't face it if I need it, you understand? We can always, but because media houses are involved, if you mention a name amount here now, that is when you realize except you guys with the presenter here or maybe Lagata, about okay, let's need some fronts and then okay, this is what we have. How many stations can you
How about the Aries one? What's stopping that?
And she's saying money is stalling out. She mentioned some amounts. Tom Berry káàkiri. And even the amount she mentioned for one alone, I'm like, she said number one, to her, it's too outrageous. But of course, that is one station. Two, three, four stations. But me, I can always call a publicist. Okay, take this amount of money, book me in for these three stations or four stations, TVC channels. Téèyàn bá rí a good publicist tó máa ṣiṣẹ́ yẹn, á arrange yàn maybe three to five stations. Tàbá under mi ìfẹ́ dárúkọ kọ́ má tún máa gbé yẹn káàkiri jàre. Àwọn èèyàn yìí ó yẹ yín. So that's my own problem. But I can always ó yẹ kẹ́ ti fojú wo now.
Let me call a media. Let me call, I'm calling a media guy now. Let just
Call, just ask them five stations like that.
Hello. Hello, ma.
That
Salam alaikum. Afa na akungbe mi ashika. Yeah. Jọ baba, if tí o bá fẹ́ ṣe TV interview, tí o bá fẹ́ lo bí Arise, TVC, like five kini budget ẹ̀, baba jọ.
Ó depend lórí nǹkan tí èèyàn bá fẹ́ sọ àti tí èèyàn bá fẹ́ apply, tí èèyàn bá fẹ́ appear rather lórí ẹ̀. So nǹkan tí máa mọ̀ ọ́ tẹ́ni yẹn fẹ́ sọ.
Lórí justice for Mohbad ni the lady has been granted some interview and there's so many inconsistency, and she has called out one of the activists in this justice for Mohbad. So I have plan where we can have a counter show on the program.
Okay, I will for us to be on a clear lórúkọ ẹ̀, màá send the charges wọn, rates wọn officially. So tí n bá wá send ẹ̀, but there's always a way we can go about it. Àbáyọ̀ sọ̀rọ̀ back end, round owó ẹ̀ máa wà outrageous. I know that of Arise is either about 3 million or 5 million.
What the fuck?
So the TV is not cheap. TV doesn't come cheap.
Your own country,
But táwa sọ fáwọn èèyàn wa, ádàgbà lè gbé bóyá èèyàn lẹ́nu àbí nǹkan kankan. So I will share it with you. I will share the cost yẹn. Then whoever àwọn tó bá wà involved can share it with them.
So even if you are the one that is going to drop the money, they should appreciate the fact pé, ah, iye báyìí náà ń charge, kò ń sọ̀rọ̀ pé lọ kábọ̀.
Yeah, àlọ́ ó likely kó jẹ́ game náà ni máa drop, but no, but.
Ẹ mo mọ̀, so because you na my own person, so mo sọ pé there's a way we can go about it. So, there's a way we can go about
Ẹ bàbá jọ, as low as you can, bàbá mi, torí Ọlọ́run, brother mi, jọ.
Kò máa bá wọn sọ náà ni, máa bá wọn sọ nù ní ilé, máa bá wọn tó wà in charge sọ.
Okay.
Lórí ẹ̀hẹ́, so
Then mo fẹ́ sọ̀rọ̀ pa Ramadan fún àwọn mosque tó wà ní àdúgbò, so I will call you separate on that.
Okay.
Ká fún wọn kan fún Ramadan yẹn.
That was very good.
All right, bàbá mi. All right, one love, bro. Thank you. Thank you.
You're welcome.
Lagata.
Yeah, that's the guy that he works for NAN. Anyway.
Me, I won't. The point is this. Are you with me? Because I'm not going to allow people to. I'm not saying those don't deserve such money. I get what I'm saying. It's because number one, they don't know who is involved. It means saying normally, bóyá gẹ́ ṣe dárúkọ mi bẹ́ẹ̀, they are meant to probably call me to say, "Do you want to respond?" I get what I'm saying? Because it's tough for them. But that one is, of course, sponsored opportunity platform, lawful. So they will probably be paying this kind of money. I get what I'm saying? They will be paying those kind of money because kò ń ṣe pé àwọn ní interest inú nǹkan tó fẹ́ sọ, àwọn ló gbéṣẹ́ yẹn lọ bá wọn. And for me, are you with me? For me, ó máa le fún èmi as an actor.
But maybe you can approach them directly.
So
Maybe you can approach them directly.
Because I promote
Because
Mr.
movie.
Yomi, Lagata, Mr. Yomi, please, I'm sorry. Lagata, I was working. I wanted to unmute and say, "Lagata, don't call." The reason why I wanted to do that. Now, this estimate, first of all, the person that asked the question that to give the estimate, I saw the account is only 10 followers, 48. It's not even like the person is a fake account.
Okay.
Secondly, you cannot do an estimate on a program like this because this is just like you want to do a wedding.
They might be someone like
You want to do a wedding, okay? And then someone told you, "Estimate for me." Okay, they booked me to be the planner and they said I should estimate. At the end of the day, I've estimated. I said, "Okay, it will cost 3 million." And then when I go now to buy the things, I notice it's above 3 million. So now if I now come and tell the person again, he will take it that I'm scamming, I'm trying to scam them.
No, Just just be
Now, Lagata, I'm coming. This police station of 18 and everything, Yomi, Mr. Yomi cannot give an estimate right now because you did not know the type of person you go and meet there when you go there. If you now say, "Okay, it's 3 million or it's 2 million," now you now go there, maybe you met more than that. You now try to now tell them that it was more than that, they will drag you. They go drag you, even drag your family enter.
I will drop the money.
That you dey scam them.
I can drop the money myself. I can sponsor it alone.
Now, I'm coming.
Nobody.
Even if you sponsor it alone, they will still drag him that he scam you. They will still drag Mr. Yomi that he scam you, that he chop your money. Then go drag him, drag your family join.
But their money they chop now.
So it's better.
Hello, Adama, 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 let me quickly come in there. All these unnecessary talks about dragging, scamming, it's going to be working for some set of people. I am bringing myself down because this is a serious matter. Are you with me? Whether you like it or not, we target five stations and around the five stations and deliver. Are you with me? Preempting the idea of scam or no scam, because you know that there are some jobless, reckless people on social media that will be looking for such loopholes. It's not going to make sense to somebody like me. Are you with me? The only reasonable thing, The only reasonable thing is that if you're not in that the 40, if you're not in that the group that believe that they should be looking for one or two things to mess around, most of those things they do ends on where they say it.
Sir.
For a reasonable person that is forging ahead, what I can say categorically, which is very okay by me, is that number one, even if I'm going to be calling on a publicist, book me in. I want to go to TVC, I want to go to Arise, and I want to go to probably one other station. I don't know. If I ask them, if they know that Yomi Fabiyi is coming, the only person, the kind of money we will spend is the producer of each program that we are going. If we get the producer reasonably, let's take for instance, tell me back with producer, but I am coming, but this one is a paid one. Well, just give me a slot. Wọ́n ṣàdúró owó tó ń sọ ẹni máa sọ because wọ́n ti bú mi ń bẹ̀. Èèyàn kan ti accuse me and I need a platform to express myself too. Even the fact that normally on a good day, I'm not supposed to pay. On a normal day, I am not supposed to pay for such. Èèyàn ti wá bẹ́ẹ̀, ó ti drag mi, ó ti pe wàhálà nìyẹn. The media will look at it and say, "Okay, let's bring you on our own." I get what I'm saying, and let's do it. But nítorí pé mi ò fẹ́ máa bọ̀bọ̀ ẹ̀já wúrà, kí n máa lọ máa ṣe social media fún lésì. But if the public feels like to balance the story and to give us our own voice too, you are like our own voice out there. Ni mo máa ṣe lọ ṣe because personally, if it is a personal stuff, mi gbọ́dọ̀ fún rẹ̀ lésì, ó jìnnà síra wọn gan. Because you ask, what does she do? What is her career? I get what I'm saying. So at the end of the day, if I go and respond to her, I am giving her some level of relevance and the attention she craves. So, but the public will feel like, Mr. Yomi, you are there for us, the NGO. Go and refute some of our lies. That is what I want to go and do. So, in here, maybe, about okay, three stations. Get the producer. I can call. Anybody can call. Because tabanika will normally work in da owó orúkọ owó pé station gba owó is not professional. Do you understand? You're not meant to come on social media and be discussing, "Oh, this is TV station collected money." That means it is not a genuine broadcast. It is sponsored. So it is not appropriate. Do you understand? It's not appropriate.
I agree. I agree with you. I agree with you.
So what we can basically do is that we won't say we are giving it to the station. Ṣé ń gbọ́dọ̀ mi? You won't say you are giving it to the station. The publicist will work my way in. Tó bá wù mí, I get what I'm saying? Bá ṣe máa ṣe nìyẹn pé the public o and Mr. Ẹ bá manage ilé. Ẹ bá let's look at this amount, or the public will look at it and say, "Okay, let's just budget this amount." Ibi tó bá dé. And then the public will understand that. Then ẹ bá lọ, okay, let's see if I can go to my I can always work my way into any TV station to give me a slot that I want to come and speak. When she come and say, okay, we don't, I will keep, okay, my publicist work with them. One, two or three programs will say, yeah, Yomi Fabiyi, yes.
I think he's having a call his network.
Please let's power tap. Wọ́n tó gbà wá sígbó.
His network.
A máa tó sack moderator yìí, wọn ní gbowó oṣù.
Ẹ má bínú o.
Ẹ ní gbowó.
He has dropped. I think his network is disturbing.
Yeah.
He should just say everything. Everything should be behind closed doors for me. Oh, they should discuss it blind behind closed doors for now.
So yeah, that's fine. Have you finished? Have you guys finished the interview, the AIT one? Has it been done?
Don't even know. Maybe it's done or maybe there will be continue.
My Pata, what happened? What did Pata say?
Where are you coming from? Now you dey disturb pata me.
I wanted to ask her where she go.
Where are you coming from? Oh yeah,
Another of my man talk.
You are ah, you are in trouble.
I don't Men talk.
You are in trouble.
Oh God.
Yes.
I even thought say don't go open life finish. I am here, but I was still thinking. I was still thinking, ah, maybe money, maybe
No.
No, you should know I'm a supporter of people.
she's agile.
No, I dey watch Abike TV say she still dey live. No, I won't do that to her. No, I don't do all this now. The same energy where I apply for other people, I apply for people. I respect people too.
Even Abike TV, eh? We go collect the channel from her.
She doesn't know how to do it.
No, no collect am o. We only promote our channel. We will not collect it from
No, you know, you don't want make I collect. She no dey clap. She no dey do wow. She no dey do all those.
You dey clap now.
She don clap now. See now, she don laugh.
She don't do her now.
You don't do am now. No, yeah, Bigi, na everybody.
Correct TV. Blogger tó mọ bó ṣe ń blog bó ṣe rí. No be Àjàṣẹ́.
Blogger olóhùn violence. Blogger olóhùn violence.
Request
Dem like wàhálà ọgbọ̀n òun wọn ní violence.
Ah, no, Abike.
Mr.
Abike
Yomi said his network brought him down, but Lagata,
Ìyá Ìbejì, ṣé kò jẹ́ pé tíbi mò ń gbọ́ tẹ́nu yín ṣe yọ̀mùyọ̀mù ẹ̀ gbà wẹ̀? Ìyá Ìbejì
Yọ̀mùyọ̀mù wo ni?
Lagata,
Ṣé kí ó kú kámẹ́rà kẹrí ni?
Ẹ̀ gbà wẹ̀. You are not fasting.
Lagata, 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 you should call Mr.
Ọmọ, some people just dey come and
Yomi so both of you can discuss it behind closed doors. Let before he will come up again and say something else.
Okay, all right.
Call him to discuss it.
Okay, Yomi said Network brought him down.
Lagata.
He said network brought me down.
Ẹ jẹ́ kó máa drag wa, àwa náà ò ní gbà fún wọn. Kò síbi tó lè ti drag Yomi.
Nígbà wo láì wàhálà ọlọ́. Ẹ̀yin Moderator, drop Lagata, please.
Máa dúró tí wọ́n pa ni.
Drop Lagata.
See, I think people should understand.
Why?
Nobody's saying Yomi is all great, perfect, or whatever. Can we focus on what he has at hand?
God bless you, my sister.
Use it to speak on justice. Analyze it. Make use of it. Mr. My pata baby, I'm not saying you are everything, right? But that thing that you have at hand, can we use that to be analyzing and be calling justice for Mohbad?
Àní Gbogbo yín ẹ ṣì ń wà, ẹ ṣì ń ṣe bí ọmọ Yorùbá ni. Whether you like Ẹ máa gbọ́rọ̀ mi, whether you don't all like it or not, you people don't know how to appreciate new entrants and you don't appreciate the culture of sacrifice.
I'm not ọmọ Yoruba baby.
Èmi ò mọ ohun tẹ́ tí ń ṣe lórí TikTok tẹ́lẹ̀. Èmi ò mọ àwọn tó ṣe platform lẹ̀ because they wanted to make money. So for people to think that I came in because of that, like Lagata is here. I know how many times they have been calling, "Come, come." And even the first time I came on board, I said I'm not here for money.
Mr.
Money don't.
Mr.
As a matter of fact, Mo Lagata, I want you are here now so that you know. Money, ẹ má send the gift kìíní kan tẹ́ ẹ send yẹn. Ẹ má sọ pé ń dáwó fún mi. Let me just play my part and let me get out.
Mr. Yomi, that was not that sub was not for you. Baba Mo, Don't let anybody
It's not.
Relax now. You don't say Baba now. They go add and join talk. Leave am make talk. We are talking Lagata will drop you. Ah.
Don't, Lagata.
No, so don't see one man to I beg you. Ah, shebi just here now I just talk something general. Say no be say kini
Who drop Lagata?
Who drop?
Okay.
Who drop him? Who drop him?
Na me, Na me use spiritual mouth drop am.
Ó dà pé network ni o.
Èmi mo fi spiritual mouth drop it. Lagata.
So you understand, Naimoli?
Yeah, I do. And that's why I'm saying that we should appreciate the work. It's the work we are looking
As we speak now, it's just that kind of freedom to say anything that makes people to think, to say, "Ah, Yomi Fabiyi is not perfect." Nobody is asking for perfection or a perfect human being when you're fighting for activism or fighting for the rights of other people. That's not what we're talking about here. It's just for a society to appreciate that people that have got an edge, a voice, a face, can bring it to the table to contribute to a struggle. And if that is what I am doing, the only difference is that maybe some people expect that I should be the only one financing it when it is a public fight. So the fact that Yomi Fabiyi or Break the Silence Foundation is relying on the public to push up the struggle is still funny to me. That níbo ló ti tọ́ everybody, níbo ló ti tọ́ wa. What do they even understand with the meaning of NGO fighting for public matter? Even governor tó ń run the state kò run ẹ̀ pẹ̀lú owó rẹ̀. It's still public funds. Church, pastor church tẹ ló ń kúnlẹ̀ wájú everyday. Ṣówó ara ẹ̀ ló fi ń run church ni? Owó tẹ̀ ń dá every Sunday ni. So if you cannot check into the character of your pastor, character of your imam, character of your babalawo, abonifa, and you are checking into the character and saying, Yomi might not be perfect, and is your pastor perfect? Are you not paying your tithe every Sunday?
Àgbáyé.
It's about the struggle. It's about what will propel it to move forward.
Ihun tó pè mí àti everybody pọ̀ nìyẹn, and it will never be sweet tí n bá sọ pé mo fẹ́ dá nìkan máa fowó ara mi ṣe. That means it's a personal business. So èmi ò mọ ohun tí mò ń ṣe tí mo fẹ́ ṣe kọjá. Ṣé nígbà tí wọ́n bá ṣẹ̀ pa mí kẹ́ tó mọ̀ pé mo perfect nítorí ẹni tó bá kú ló perfect? Because èmi ò mọ ohun tí mo fẹ́ ṣe kọjá ìtí mo ti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ.
Yomi, ẹsẹ̀ ní kú, inshallah.
Ẹ tiẹ̀ máa gbọ́ mi. The only thing ẹ mọ̀ pé tó bá jẹ́ pé bóyá ẹlòmíì ṣe something better, màá sọ pé okay o, this person is out there, is doing something better. Okay, a lè sọ pé okay o, then the Yomi Fabiyi o, kí lẹ fẹ́ kéèyàn ṣe? Gbogbo àwọn tí ò yẹ kí n gbogbo ẹni tí ò yẹ kó bú mi, ó ti bú mi. Gbogbo ẹni tí ò yẹ kó wọnú sí mi lára, ó wọnú sí mi lára. Ibi tí ò yẹ kí n lọ, do you think it's easy going to even to police, to deal with police alone? This case now, sorry, ẹ lè achieve anything without the police.
Mr. Yomi, nǹkan tó fẹ́ jẹ́ ṣe ni pé kẹ́ káwọ́ sẹ́yìn fáwọn káwọn máa direct yín. Ọlọ́run ò dẹ̀ ṣe yín lẹ́ni ẹ̀yìn, ẹni wájú ni yín.
Ó tiẹ̀ bàbá mi, nítorí pé wọ́n padà, nítorí majority of them wọ́n lọ́wọ́ profile ni. Tó bá realize pé this is an NGO they are dealing with, if the NGO is going to come in to play his or her part, tẹ bá appreciate ní tí mò ń ṣe and you support what the NGO is doing, so be it. If some people now sit somewhere and want to start unnecessary rivalry and competition, looking for the mistake of the leader of the NGO, trying to create meaning, okay, ó fira ẹ lẹ̀, is on TikTok with you, is on this with you, is doing this. Ẹ jọ, kí ni ẹ ń ṣe ń bẹ̀ yẹn tẹ́ rò pé okay o, mi ò deserve láti ṣe? Tẹ́ bá jókòó sórí TikTok, tẹ́ bá ń lo laugh emoji, èmi náà lo laugh emoji. Tọ́ bá fún yín gift, èmi náà deserve gift. Ìkọ̀kọ̀ náà la máa ṣe. So people should not mix it up. Yomi ò da, Yomi is not kí ni? I'm not perfect. I went to protest in front of a court. And the only reason why it is that I want to protest in front of a court, some people believe it should have been us. The whole attention given to whoever want to protest in front of the court should be coming to us. Ọ̀tá láti bẹ̀. I went to the estate. Some people believe it should be our glory. Let the world know that we are the one sending you. We are the one financing you. And then if you don't, I mean, when I wanted to do all these things, I never knew coming to your platform means ẹ̀yin lẹ máa control me, ẹ̀yin lẹ ń finance mi, ẹ̀yin lẹ máa sọ bí tí máa gbà. Information tí bá rí, I must send it to you first before I say it on my page. Ṣebí ohun tó fa gború attack irú Kàrímọ́ nìyẹn, ó wò pé ohun tóun bá pàṣẹ fún mi ló máa ṣe. Mo báyìí pé tí ó bá ń ṣe, you look at it and say, "I'm human being." Irú ìdọ̀tí wo ni wo pálapàla yìí? Sitting with you on TikTok as a rallying point for justice for Mohbad does not mean I'm subservient to you. And they are taking pretty advantage of the fact that the NGO is not funded. So every activity tí Yomi Fabiyi bá fẹ́ ṣe to get justice for Mohbad, he will need support of the public. That is where we will be entering him. Àwọn ibi tí mi ò ti gba owó lọ́wọ́ public tí mo ti ṣe àwọn kan, mi ì gbáriwo kankan. Nobody can come here and say àwọn làwọn dáwó fún tó fi lọ gba court order, tó fi ṣẹ́ pẹ̀lú ọlọ́pàá, tó fi wọnú ilé Mohbad. Nobody ẹ gbọ́n pa ẹ. Because I didn't go through the public. And the few public that I went through quietly, they just sent money to the foundation account and I executed. Ohun tí wọn ò mọ̀ ni pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò ń ṣerú àwọn owó yìí ní NGO máa dúró dè when it comes to expansion. This one are operational funds. A fẹ́ lọ, okay, let's assume pé I agree pé a fẹ́ lọ TV station sí. Tàbá, okay, you know what? And donate whatever you want to do to go to TV stations. How many stations? Four. Tẹ́ bá donate for four, ta lọ sí five, ta achieve result. Somebody will want to sit somewhere and be looking. Ah, èló ló gbà fún? NGO doesn't involve in flamboyant lifestyle. Ẹ lè bá mi kí n lọ síwájú eléré kí n máa náwó. Ẹ rí pé mo ń sponsor fake life. I am just here to help because bó ṣe wù mí nìyẹn. Nǹkan kan wà tó máa jẹ́ kí life will make meaning sí ẹ. Ẹlòmíì kọ́ wò pé let me just be going around to help èèyàn kan máa ṣí motherless home.
Gbogbo àwọn ọmọ tí ò níyà, ẹni tó gbé sétí kànáà, ó kọ̀ wọ́n pé this is my calling, I just want to give them life, kọ́ máa pè mí mummy. Bọ́ ẹlòmíì ó kọ̀ wá life yìí, kò ní ohun tó wá ṣe ilé ayé, kò ní set goal, kò ní ohun tó fẹ́ contribute sí Nàìjíríà, kóun kọ́ máa wọ gold kiri, kó máa lọ party, kó dẹ̀ máa búyàn, kó máa drag yàn lórí social media. Tó bá dẹ̀ ti ya tí kú bá dé, kó máa lọ. Ṣérú àwọn pàǹtí yẹn lè máa expect kó tó bá ṣe life kó máa bother mi. Some people want to change the course of their country. They want their country to get better because they have children. Máa pariwo up NEPA fún 40 something years. Ọmọ mi náà tún wá bẹ̀rẹ̀ up NEPA. Kò sí hospital in Nigeria, in Lagos State, you still find out that people will get in front of you. Wọ́n máa léèyàn sílẹ̀ lẹ́yìn tanú mọ́tò. Wọ́n á ní there is no bed. Kí ni reason ta fi ń gba visa? I've been travelling out of Nigeria since 20 years. Ṣé mo lọ ṣiṣẹ́ lọ́hùn ni? Màá débẹ̀, màá náwó mi lọ́bẹ̀, inú mi á máa dùn pé mo
Woke up like as families, and that was our child's fifth month birthday, which is 12th of September. So we woke up as family. He had his own stuff to do because he had a podcast on that Tuesday morning.
Okay.
This is her third time lying that Mohbad went for a podcast. Okay, we will go and see if we can even find that podcast before we debunk her lies. Let's not forget, she claims that Mohbad had a podcast on that Tuesday. A podcast that has never been aired on anywhere on the internet. If you check, this is me checking right now to look for the Susan podcast with Mohbad on Tuesday, the 12th of September 2023. And I can't find nothing that Mohbad actually did a podcast, because she contradicted herself, saying that Mohbad did a podcast and later on saying that he was supposed to go for a podcast. She said it twice in Arise TV and at the TVC interview. She said that Mohbad went for a podcast. He was even with Chidi. She said that Mohbad went for the podcast with Chidi. Okay, I'll bring that back. Now, let's debunk all her lies. Let's see how she contradicts herself by saying that Mohbad was supposed to go for the podcast before he's supposed to go for the podcast. How can you be sure that this man went for a podcast and you're saying he was supposed to go?
We would go to next door. From there, he would go to the podcast that he is having.
Another one.
He was supposed to go to a podcast interview, but the nurse actually came and, you know.
Another one.
So the nurse came around, I think around 2 p.m. on Tuesday. And we already had plans for that day. We wanted to go for a podcast, and also we wanted to, because that was the our baby called Club 5 months.
Next question.
Okay, I think this is the end. Let me see. That's the end. I'm still working on it. The rest of her lies. So that
Everyone, this is it. We are in air now. You've watched it. We've played it like twice. You can come up and say, like, make your own submission. Then we go back to it one more time for like summarizing. Like after our discussion now, if you have anything to say, please come and contribute. We need to start taking Wunmi back to everything from day one. How she said the baby was put in a plastic bag, and we saw the baby in a shawl in her mother's hand in the bed ground. How she said Mohbad was the only one that she had all her life, and how she contradicted herself. In fact, in so many situations that Wunmi effed off, like she effed off. So it is what it is. I throw it to the floor. J for Mohbad, let's hear you. J for Mohbad, for Oba Imole.
Jay is not available. Okay. Lizzie Eyes, let's hear you. Then we go to Mommy D. Lizzie. Okay. I'll be expecting you. Lizzie, oh yeah, now talk now.
Do something. Please, thank you so much. Thank you for your contribution, your effort. It's not easy trying to place one or two to document and get a full documentary and video. I applaud you for that. Keep the good work. Thank you, because with what you have done, you brought a lot of forgotten stories back. A lot of forgotten stories. All we have been saying, we want justice for Mohbad. As a wife, if truly you know nothing about your husband's death, there is no way or any platform I have never heard Wunmi acting like she wants justice for her husband. She goes to the inquest like Mohbad is just a fan. People that are not even attached to Mohbad, people that don't know Mohbad, people that have never seen Mohbad, Mohbad have never helped them, known anything. They are more invested than the family. And it's really painful. It's painful, I swear. It's really, really painful. The nigga, according to you, he suffered when he was alive, and now he's dead. He's still suffering at the morgue. No shame. This family, they are shameless. Shameless families. Mohbad's friends. Ah, omo. This Mohbad case, everybody should just learn. Learn from this Mohbad case. Learn from this Mohbad case. The Bella's mother that was screaming, shouting out loud, an eye for an eye, teeth for teeth, that for that, blood for blood. When he was in Canada, he came to Nigeria and is acting like he is not the sugar daddy of Wunmi. God is watching. Oh. God is really watching. They never even start. I will say it again. They should start from the show. I'm still saying it. They've not told us what happened on Monday. There's no story of a Monday. Did they wipe on Monday from their head or their brain? We need to know what happened on Monday. Immediately you got back from the show, what happened? What happened? Something happened. Something. Who stopped their jeep? Hey God. Omo, it's painful. It's really painful. Wunmi coming out to say the day he was going to die. The day he was going to die. How come Blessing was throwing something inside the grave? Wunmi threw something inside the grave. The guy standing close to Wunmi threw something on the grave. For you, in my side, in my own culture, when a young person die and you know it's the mysterious death, we either place this either Bible, cutlass, or you can pull wood, just telling this person, don't sleep, fight your killers. So for them to throw something, it means two ways. Either you are telling this person to fight his killer, or you are trying to prevent this person from fighting you back.
That's the two explanation I can give to all those juju, comb, calabash, white cloth inside the grave. You are preventing him from fighting you. And for you to prevent him from fighting you, that means you know what killed this boy, or you took part in the pie of the boy. Darosha came out to tell us he bought the coffee. Now, Wunmi goes to an interview and say it was the father-in-law that bought the coffee. Who won't believe? There's this question I want to ask Mommy Yinka. Let me put it on the screen first because I've been asking this question. Let me just put it on the screen first before I will ask my question.
You want to come to the big screen? Should I bring you up here?
Yes, you can put me on the big screen.
Things are happening now. Oh yeah, on the camera now.
Yeah, I'm coming.
Kai, Mohbad, ó mà ṣe o. You allow them kill you for nothing. Hey, God forbid.
Mommy Yinka, I don't know if you people can zoom this thing, right? If you can zoom, let me move my head now. If you can zoom, I don't know if you can zoom it. Eh? I want to know why.
You are muted. You are muted. No, go ahead. Go ahead.
Can you hear me?
Yeah, we can hear you now. Yeah.
I don't know if you can zoom this thing because I want to know why was blood gushing out from Mohbad's right cheek?
No, it can't be Zoom. The neck, cheek.
Why was blood gushing out from his cheek? Why? Why? If you remember the ambulance video, this area there was still blood in that ambulance when Mohbad was inside the ambulance. This area here where this blood is gushing out now, there's still blood on that white sheet. But this is not my problem now. I want to ask this big problem I'm having, right? If person die, why did they bandage person leg?
They beat that boy like turkey. Lord of Jesus. We are listening now.
Yeah, I'm looking for the bandage. I'm looking for Mohbad's right leg. The leg that the leg that was broken.
Ah, Wunmi, ó mà ṣe o. Ó ṣe o. It's unfortunate.
Who broke that boy's leg? They beat him mercilessly, like mercilessly.
And they broke the leg. They break that leg because there was bandage on that leg.
Yeah.
There was bandage on that boy's leg. They broke his leg. Ha! Ah, Mohbad.
Now, Mommy Yinka,
Look at this boy's leg.
According to them now, Shibi, they did not embalm Mohbad. How come there was bandage on Mohbad's leg? Why did they bandage his leg separately? Because they told us Mohbad was not embalmed. So who bandaged his legs?
After they broke the right leg, oh, they now bandage it so people will not notice Mohbad's leg was broken. You see the story of where this bike narrative came from. Because of this broken right leg. That's the narrative of that bike. They told us they placed Mohbad on a bike. I will say it again. They should go back, start from the show. It was not embalmed. Who bandaged Mohbad's leg? Na only leg wey break that they bandage. Mohbad is not from Egypt. If they wanted to bandage him, they will bandage the whole body, right? Before they put him on the ground. Why only the legs? Why did they bandage the legs separately? They said he was not embalmed.
That is why, thank you, Immortalization. That's why I wanted Dawa class to come here. I want to show Dawa class this thing. Dawa class needs to be here because that man just get too carried away with this. Oh my God. Please share this live to Dawa class. I beg una. When I share that to Wumi team, Wumi team, make una come. Hey, Chineke mo. They beat this boy black and blue.
I swear that I've been asking myself this question, this one question. If Mohbad was not embalmed, who bandaged his leg?
Aye. Aya. Aya.
This is the one question we should ask.
Aya.
If Mohbad was not embalmed, who bandaged his legs? Why was his right leg broken? Who broke that leg?
Hi. Welcome, Islam Queen.
If you even watch the video when they exhume Mohbad, the men that exhume Mohbad, I swear that when they first saw it, they say, "Ah, shit, see how they bend his neck."
Oh, Heavenly Father. Yes, I watched that video, yeah. When they were trying to open the coffin and they finally opened it, the guy screamed, "Wow." Says they bend this boy neck.
Neck. How come he was not embalmed? Please, this is the question. Please put, Mommy Yinka, please put that right up because this is the question I want to ask. Mohbad was not embalmed. Who bandaged his leg?
Eh? People are wicked people. Wicked people.
That's the one question I would want everyone to ask. This is the one question I want everyone to ask. Mohbad was not embalmed. Who bandaged his leg? How come he got a broken leg? Now the nurse inject the leg, leg come break. Now nurse inject leg, leg come break. I will say it again. Nigerians, people that really want justice for this boy, they should ask them, where did they take Mohbad to after the show? I am still saying it. Who stopped their Prado Jeep?
Please share the life with Wumi team. Let them come and hear themselves. Show them this picture. Oh, this guy don't leave. I think, okay, he will come back though. He will soon be back. Who bandaged this boy's leg? Why was his leg bandaged?
Yes. Why? He was not embalmed. They said they no embalm am. Nobody go say they embalm the boy. But who come bandage am?
Hey.
Nigeria police, before Nigeria police, according to Wunmi and the rest people in the house, right? They said it was the neighbor's car they used. The neighbor drove them to the traffic before they went to Kuramed Hospital. According to their own story, the neighbor drove them to the traffic. They had to come down and take a bike. But according to Nigeria police, Nigeria police said Mohbad PA drove them to the traffic. Nigeria Police o, said Mohbad's PA drove them to the traffic. Let me put it here so everyone will see that one. They need to tell us till tomorrow we have not seen that neighbor. The Mr. Abaja wey help them, they never see am. Come reach till tomorrow. Two separate video just to announce Mohbad is dead. Two different day. Two different day. Two separate video just to announce Mohbad is dead. Wunmi came out to tell us the boy that announced Mohbad is dead is OG, Mohbad's photographer. Eh, that's not Mohbad's photographer. It can never be, and it will never be. So many bruises on this boy's body. So many bruises. How come he punch Prado Jeep, Prado Jeep break? Mommy Yinka, let me go with my own head now. Eh? On their way back from the show. On their way back from the show, they used two Prado Jeep, according to them. How come Lifestyle? Lifestyle said when they got home, he went up immediately to sleep because he was tipsy. He later came downstairs and saw the whole team with Mohbad cleaning blood. That Sunday night, oh, that Sunday night when they got back from the show, Lifestyle said he saw the whole team cleaning blood and he asked what happened. They said he gets fight with his friend. If you listen to Baba Mohbad first interview, he was narrating like it was a group fight. If you go with what the police preliminary reports, they said Prime Boy came in with some people, his friends, he came in with some people. Who are those people? Spending is telling us they met two people in the house. He did not mention. How did that person get to Mohbad's house? Because everybody was out from that house. Who did that two people call before they entered Mohbad's house? There was one question again. Adura said he cooked Indomie. Now, that Indomie, I believe it was immediately they go back from the show, he cooked the Indomie, or maybe before they went to the show. I don't know for Adura. So now, Wunmi as a good wife, you know your husband wants to take injection. So you see it no fit to give me meal so he can take the injection. How will Mohbad vomit Indomie he ate on Monday? 24 hours, Indomie never digest. 24 hours, Indomie never digest. Because Adura said from 12 p.m. Monday, nobody saw Mohbad. And when they asked Adura on Tuesday, Adura said Mohbad did not speak to them. He was just rolling on the floor. When Adura was speaking, he was speaking like, Wunmi told us we should call the nurse. Wunmi called us to bring water. Wunmi, everything was just like, Wunmi told you, Wunmi told you. Your brother did not say anything to you. Wunmi told you to do this, that it is Mohbad. Wunmi told you to do that it is Mohbad. It was sounding like that to me.
It's painful. It's really, really painful. I swear down. E dey burst my head. E dey burst my head. Say this boy just kpai for nothing. He just kpai for nothing. For people that did not appreciate him. Eh? People that did not appreciate him. See family dey one side, scattered family everywhere. Eh, see JJ now. The two people that announced Mohbad, see JJ for here now. This is JJ, not OG o. Like Wunmi claim it was OG. This is JJ, not OG, please. The guy that announced Mohbad is dead. This is JJ, not OG. This is not Mohbad photographer. This is not Mohbad photographer at all. So this boy, they need to find this boy. If they want to know, they need to find this JJ. Make it come and come tell us. Because na him announce Mohbad is dead. He needs to tell us.
And all of these guys, they've gone exile.
Yes, now
Since when they did that, and they went exile, they all went exile. So that's why it's very important we start revisiting all these things again from beginning. People that have not been given cognizance, so the public can bring them in and say, "Okay, this is this person, where is he?" When they speak, they will bring them out. When they speak, they will bring them out. We have to go back to how all started. What will first end? Please go ahead, my sister. Okay.
It's painful. It's painful. I don't know. Me, the one question I have asked you, if Mohbad was not embalmed, who bandaged his leg? Who bandaged that boy leg? Mommy Yinka, I want the whole world to see. You remember I told you his shin, there was mark and blood coming out from that side.
Yeah, we saw it, yeah.
This is where Mohbad, look at the arrow. Look at the arrow. Can you see blood stain? When he was inside the ambulance, oh, inside the ambulance, inside the ambulance, can you see blood stain?
Kai.
Can you see blood Inside the ambulance?
Ó mà ṣe o.
And when you look in the grave, you will see the mark on his shin where blood was gushing out from inside the grave.
Take us back to that grave. That part of the mouth where this thing is facing now, this blood is pouring now. You will see that there is a very like a very big injury in there.
Yeah.
Please take us back to that graveside. This is what we need to start doing. Ha. Mohbad is on peace. It's a pity you allow them to buy you. It's a pity. It's a pity. It's a pity, oh. Ó bá ti jà, if you don't fight. Hey. They buy you like that. Go scot free. They don't go. We are bringing everything out. Share the road. Have you guys seen it? Did you guys see the chin? That's the teeth, whitish there. And down the chin, there is blood gushing out. You see it? Wọ́n pa ọmọ yẹn ní ìpakúpa. Ìpakúpa ló ń pa ọmọ yẹn.
I want to zoom it. I'm coming back.
Wọ́n pa ọmọ yẹn bẹ́ẹ̀ nípa Panama ni. Bẹ́ẹ̀ ní Panama ni wọ́n pa ọmọ yẹn, gang beating. Gang buying ni wọ́n ṣe fọ́mọ yẹn. Eh? See what they did to a grown up, oh jeez. Eh? Wetin the boy do now wey reach that level? Wetin he do now?
Why we are waiting for her to zoom it? like You said, it's looking more like a gang.
Yes, sir.
And I think this is what happened. When Mohbad, okay, she has brought it back. Let's continue. I'll give my analysis later.
No, sir, continue, continue the analysis. I'm just bringing out the hand, the stab wound on his hand and the blood. So continue, I'll go.
So my take, this is what happened. They went, she saw the this thing from the Canadian embassy. The fight started. They went out to the show. The fight continues. Prime Boy tried to interject. Mohbad got angry. As a matter of fact, got mad and kicked him out of his car. Wunmi did not relent. Knowing what Wunmi did to Joseph Aloba, imagine what she will be doing to Mohbad. But any woman that have been casted, I know how they vent. I just went through one. When you've casted a woman, they vent. And now somebody like that, somebody like Wunmi, from what we were told that she has done and she does before Mohbad died. I am not, and from what Spending and the rest of them are saying, I won't be surprised if it goes into physical more than even Spending was telling us. And he got to the house. I believe that before getting to the house, when Mohbad was performing at the stage, Wunmi was planning. She was planning. And one of her plan was that she wanted to embark, disembark. Even she has said it, to disembark when they were about to get home. But she was persuaded not to. And I believe it was when they get home that the evil strike that Mohbad was done in. That is what I have been seeing. There is no ifs and but. But Wunmi is, please, anybody who knows how to get CNN or any, let her be doing more interview. Because the more she does, the more she is exposed. She contradicts herself. Onírọ́ ò lè kúrè, kò sí ní tí irọ́ bá lọ lógún ọdún, ìṣẹ́jú kan. As a matter of fact, ibi tí irọ́ bá ti máa dé, ó ti bá òótọ́ ńbẹ̀. So she will be manipulating all the. She says one, they listen to it, they see that there's a loophole. She come back out to plug the loophole. By coming out, she opens another hole, another loophole, and she will continue to be doing that until this day that she can't take it no more and she start confessing. Because that is what Mohbad said. That is what he says. Tó bá pa mí, ò lè pa gbogbo family mi. She will continue to be plugging holes and she will never be able to be successful. Because after a while, when you keep plugging holes, the thing will burst. Kasala will burst, and it's going to burst. Some people are trying to cover out something, somebody. Wunmi made some arrangements when Mohbad was singing because she knew she has been busted. Independent person, not Wunmi, not Joseph Aloba, independent person. Government can do it, but government will not do it. Because government is part of the problem. It to be independent, it can be independently done. Let somebody take Mohbad sample and let somebody take that child and go and do it. If because they will never believe Joseph Aloba outcome, because she will say, "Ah, Baba wants to take this, he wants to take that." If you cannot prove the child is my son child, I have the right to dictate because I know your antecedents, because what you have been doing, have been coming to separate fights, to sort out fights, all from day one. I even took my son away from you at a time, but you managed to find out where he is. You are a problem child.
You are a sick wife. That is what you yourself you are telling us. No. That is what you are telling us. It's not we that are making that assumption or conclusion. It is what you're telling us. Each time you come out with your lousy mouth to lie, to say stuff, to say this and that. That is what you are telling us. But I know Kasala will stay boss. Please, Ice World, you've gotten it. Continue.
That was the two picture, right?
Yeah.
Side by side. You guys can see it from here now. See where the blood was gushing out. See where the face. That means even in this casket, in this mortuary motor, the neck has been broken. In this motor, the neck has already been broken. That's why it's facing the same direction throughout, even in the coffin and on the bed. It's facing the same direction. You can see the difference.
And that is why sorry, Honorable, sorry. Now that is why me, I'm still saying it, that the killing was gang related. When gang wants to do something like this, they leave a mark. That coffin was deliberately bought to cover up something on his neck. And gang have the ability and the habit of doing things to warn their fellow members that are still alive that this is what we will do to you. And they always make a mark of reference. The leg broken, I won't be surprised. This and that, I won't be surprised. So Wunmi cannot tell us that she's not a gang member. And Wunmi cannot tell us. Let her hold Bible and Quran and say that is, I mean, her husband quotes from what she said. I don't believe they are married. That her husband, let her put on old Quran and Bible and see her husband death was not gang related. Let her swear with those Bible, two books, two holy books. And whatever comes, if she lied, let it come to her in thousands fold. That is what I do. Please continue.
You see, Kuramed Hospital, they need to tell us how they left or met Mohbad. Where is that report? We want to see what was in that report they gave to the lawyer. That's the first question we should ask. What was on that report they gave to the lawyer? Omiyinka, wetin dey do you now? Which one you just rest?
Nothing. Nothing.
Oh my God.
I am imagining now woman being born this boy now. Now blood and water, like water vein, dey this boy body. Like the more I think of it, I can imagine the pain the boy passed through before giving the course, like giving the last moment, giving the breath, his last breath. And these people will be watching and they will be telling him words, and he will be crying and begging them for last chance. That's all just going through my heart right now. That's what I'm just thinking about. Nothing much.
I don't think Mohbad begged. Mohbad already foreseen his death. Only coward dies many times before their death. Mohbad knew he was going to die. He just didn't know how and when. Mohbad knew what Wunmi was planning for him. Even before Wunmi knew what she was planning. So I don't think Wunmi, I know he will not beg. He will try to fight until he couldn't, and he will not beg to live because he knows he's going to paradise. I don't think he will beg. Continue.
Oh, Wow, I can't even dey fear human being for this life like this. See this boy. Look at how the boy looks. Ó ga, ó mà ṣe o. Ó mà ṣe o. But I keep on wondering, Madam Isward, what about those guys that invited Mohbad for that show? Did they say this case is highly profiled? That's why a lot of things is just being covered. Because there's no how they go do this investigation where you no go touch these guys. Show wey una do, how una put that boy that minute. Why was he added in that show that minute? Why was all of these guys not in the country? Why did they all travel before that day? Eh, why did this Sam Larry said all stations settled? Was it a coincidence? All of these things, and that's why we are not seeing justice, because all these Cubana Chief Priest, Obi Cubana, all of them, they don't understand what they did to that child. They just use that boy clear road. They just use that boy as the stepping scapegoat. Only God go judge. Only God go judge. And these are powerful guy in the society, powerful guys in the industry, powerful guys in society. Like in Lagos today, you wan talk, you never talk about Obi Cubana, who you be? Even the police sef, no, they no fit even shout give am too much. But the guy is into everything. The guy gets fucking money. You can't say, well, make we get justice on Mohbad. You can't say Mohbad will get justice with all these wicked, wicked people everywhere. They're supposed to invite chief priest, Sam Larry. All these guys are supposed to be invited. Like, forget about police station or this court. Make them go court with them. Even though now court don't even vindicate Sam Larry in this whole matter. But he said he made a comment that has to do with Mohbad kpai. Wahala dey this country o. May Nigeria not happen to anybody o. I no wish anybody make Nigeria happen to am o. Welcome, Pixel More. Let's hear you, sir.
Àmì káwọn àmì. Good afternoon,
Bye bye. Ẹ káàárọ̀, ẹ káàsán.
Yeah, my submission will always be my submission. The thing is, this Mohbad issue, this thing is a planned, mapped kpain. Like a lot of people, like all Mohbad family from A to Z, all of them supposed to be in jail by now because nobody wey no get hand, wey no dey involved in this thing. And that is why that man stay say that statement say all stations settled. No be only station, no be only police station. Even the family has been settled, everybody has been settled. And that is the main reason they don't want us to see this justice. And that is the main reason they planted some people to be seeking for justice while they are not, while they don't really want the justice. Just make we just dey use this thing dey prolong matter, make them dey run wetin dem dey run.
Prolong the matter.
So what me I know is Mohbad is not sleeping and Mohbad is not resting, and he will not sleep and he will not rest until he gets this justice. Because if he, Mohbad, is sleeping, by now all of us, we will have slept now. All of us go don forget say anything dey happen. You see, a lot of them have went to different herbalists, different shrine to speak against people, to put some people inside coven so that we go forget this thing. But Mohbad is there just waiting for them, just looking at them. The guy don talk am now. The guy say him name na Imole. Before somebody say him name na light, what's the meaning of light? Anywhere where light enter, e go brighten everywhere.
Darkness Disappear.
And if you think you cover light, you cover light, you cover light, no matter how you cover am, e must come up. So the guy is light. And Mohbad don already tell them that if una kill me, una no fit kill my family. If Mohbad no get justice in this country, our generations to come, Even na 100 years today, they will still dey meet this matter of Mohbad on TikTok. We go dey tell children wey we dey born say, "Oh boy, dey kpai one boy o, na like this o, in case me I no dey, make una continue for where we stop," because this guy need to get
Na so.
He need this justice, and the boy and which he Mohbad is not resting. And me, I will continue saying this: gbogbo àwọn tí wọ́n ní ọwọ́ nínú ikú Mohbad, I'm fasting today. Kò ní pé bóyá mo ń ṣe pé mi ò ṣe pé àdúrà mò ń gbà fún yín. Tí olú ọmọ ìdílé yín tí ó bá ti tó èjì Mohbad, ìyá àwọn náà máa máa ṣánkú ni.
Àmín o, yá
Àdúrà tí mo máa ń gbà fún wọn lẹ́bí tó nìyẹn. Anything tó bá ń wù ẹ́ kó fi ní ọwọ́ nínú ikú Mohbad, tó bá jẹ́ abẹ́rẹ́ lásán, píìnì lásán ló fi lọ́wọ́ nínú ikú Mohbad, tí olú ọmọ ìdílé yìí tó bá ti lè dé èjì tí Mohbad wà yẹn, wọ́n máa máa ṣọ́kú ni. And then for everyone tó ní evidence láti fi jẹ́ kí àṣírí àwọn people tú, anyone tó ní evidence láti jẹ́ ká get justice fún Mohbad, tí wọ́n insist àti máa keep àwọn evidence yìí láti máa get justice yìí, àdúrà kan náà ni mo ní fún yín.
Àmín o, yá
Bí ẹ ṣe ń keep àwọn evidence yẹn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run máa ṣe máa keep gbogbo ire ayọ̀ yín, gbogbo nǹkan tó bá jẹ́ kẹ́ ẹ dà ní dáadáa láyé, bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà máa ṣe máa keep ẹ̀.
Àmín o, ya Allah. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ní evidence yìí lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ní evidence yìí lọ́wọ́ tí ẹ ò mú evidence yìí jáde, ẹ̀yin nu Ọlọ́run nu. So èmi believe pé ká máa wọ rẹ̀rẹ̀ bá ṣe ń wọ yìí, ẹ̀ ká ẹ̀ máa gbé bá ṣe ń gbé lọ yìí, Mohbad máa get justice because Mohbad fúnra ẹ̀ kò sùn. So Madam Ayamika, nǹkan tí mo kàn fẹ́ sọ náà nìyẹn. So kí tó lọ, Takuma.
Yeah, Pixel, ṣé o gbọ́, ṣé o wo kiri àná yẹn, ìjẹta tí wọ́n ní Tẹ́ni play yẹn? Blessing náà ju ó ju àdó àbí ó ju nǹkan dúdú sínú òkú ẹ̀ sáré Mohbad o.
Bẹ́ẹ̀ ni, mo rí.
Sakuma, did you watch it? Did you watch it?
Yes, mo rí, mo rí.
No, I didn't watch it. But Pixel, I've seen
Mo rí.
Tenny, we played it here yesterday, and Tenny also was the one that busted it out. I Blessing, ẹ̀gbọ́n Mohbad, ó yọ nǹkan nu báàgì ẹ̀ dúdú báyìí inú black nylon, ó sọ sínú sàárè Mohbad. In fact, one of the guys there was asking her, "What did you throw into that place?"
Yes, ẹ dúró.
Hey, Jehovah.
Madam Ayinka, Madam Ayinka, ẹ dúró. And this is why èmi ò fẹ́ sọ̀rọ̀ mọ́. I will be talking against Baba Mohbad. Mo ní pé bóyá mo hate bàbá yẹn, mi ò hate ẹ bọ̀. Ẹ jẹ́ ká máa enlighten everybody, ká máa dá ọkàn wa padà bí a ṣe máa ń ronú. Bàbá Mohbad ní màmá sọ́ọ̀tì náà pé you are among people that are obstructing justice. In the sense that ìgbà yẹn tí àwọn kan jáde tí wọ́n pariwo wípé ẹ Blessing, ohun àbúrò ẹ kú àbí ẹ̀gbọ́n ẹ kú, kó jáde, ó jókòó sílé ọkọ, ó ṣe kínní kan. Bàbá Mohbad jáde, ó sọ wípé kínní ọkọ ẹ̀ ni pé kó jókòó sílé ọkọ ẹ̀, pé ọkọ ẹ̀ ní ọkọ ẹ̀ ní ò ṣe kínní kan fún.
Ọkọ Blessing ò ní gbà. That's That's true.
Ìgbà tí Zomo jáde tó ń sọ̀rọ̀ Zomo, ee Zomo o, kinní kan o, kinní kan o, bàbá jáde, ó ní kó má drag Zomo pé nǹkan báyìí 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 ni Zomo ṣe jẹ́ sóun. Bàbá, kí ló dé tó fi jẹ́ wípé tí a bá ti fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe àbí káwọn èèyàn ti fẹ́ gbé evidence jáde, you will be coming out to obstruct these people not to talk? Kò dáa. Tó bá ti pín owó fún gbogbo yín àbí wọ́n ti ṣe lókù òru, wọ́n ti settle gbogbo yín, wọ́n ṣe sọ pé all stations settle, ó ti yẹ kẹ́ jẹ́ kí gbogbo wa ká mọ̀, kẹ́ lọ settle ẹ̀ pẹ̀lú family yín, kẹ́ kúrò online.
I tell you truth. God bless you. I beg. You go tell us, make we know our fate. Of course now.
Kí everybody máa fètì.
Speak out and tell us our mind.
But you people did not allow it.
You people keep obstructing justice. But nǹkan tí mo kàn fẹ́ sọ fún gbogbo yín ni pé ẹlẹ́ṣẹ̀ gbogbo yín, ẹlẹ́ṣẹ̀ gbogbo yín Kò ní lọ láì jìyà.
Láì jìṣẹ́. Lágbára Ọlọ́run.
Tí irọ́ bá dẹ̀ lọ lógún ọdún, ọjọ́ kan báyìí, òtítọ́ ó máa dé bá irọ́. So, Madam Ayamika,
Bisu, even on what you say, lágbára Ọlọ́run máa get it. Yesterday, AY even made us know that we watched a video she went and researched and bring back an old video of before Mohbad corpse arrived the burial ground. That pastor man was on native. We saw the video, we compared it. AY Listic, if you are here, please come and replay it again today. The pastor man was on native. He was threatening that they will collect all Mohbad property from Wunmi the moment she arrived from in that for that burial. And this same pastor man was seen in his garment pointing middle finger. Oh no, a center finger, like middle finger on Mohbad's grave when he was praying to bury him. And this same pastor, okay, let me hear you.
And I am Yinka, and that is why I said, you see this Mohbad kpain, eh? This thing is a mapped, ganged, and well analyzed kpain. All of them, they took part, like, and that is why they said everything has been settled. Mohbad, ibikíbi tó bá wà, kó máa gbọ́. Sórí gbogbo àwọn family ẹ̀ tó list orúkọ wọn sí ara ẹ̀ yẹn, wà láìtàláì.
I swear down.
Ikú ni wọ́n, àwọn ló pa ẹ́. They are the one tó pa ẹ́. Ọkàn wo àti tó mọ̀ nínú wọn o, tí wọ́n dẹ̀ jẹ́ kó get just ọkọ wọn ò ní balẹ̀. Normal normal, ọkọ wọn ò balẹ̀ náà, kò dẹ̀ tún ní balẹ̀, because I don't know reason why tí Blessing tó máa mú kinní yẹn jáde, because I watch it, I was very very shocked, and that is why this guy has go on silence. Kò sí bí ó ṣe lè rí.
Quiet. Ah,
Bàbá Mohbad náà tún wá jáde, wọ́n sọ pé kí ló dé tí Blessing ò jáde. Bàbá Mohbad ń sọ wípé àṣẹ ọkọ. Ah, no, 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 bàbá, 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 ah, no, no, ẹ try o.
Each time we try to pretend Baba is innocent, Baba keep giving us reason to believe he is not innocent. That is it.
Mohbad never
He keep giving us reason to see him as one of them.
Mohbad ò ṣe nǹkan burúkú fún yín. Mohbad loves you people to the extent that he did a permanent tattoo all you people name on his hand. Ah.
I swear down.
Dájú.
Wọ́n dájú o.
That is why you when you know that this guy really love his family.
Dájú o, ìkà.
But kò mọ̀ wípé ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́, a kò mẹni tó fẹ́ ni.
Kò mẹ́ni tó fẹ́ ni.
Because Inú yìí kò nílẹ̀kùn, àbá máa ṣí fúnra wa. Mohbad finú wénú ni, ó finú wénú, kò dẹ̀ mọ̀ wípé even twins, ìbejì tí wọ́n máa ń bí lọ́jọ́ kan náà, inú wọn àti ọkọ wọn, ìhùwàsí wọn, ó máa ń yàtọ̀.
Of course, 100%.
Ah, gbogbo ẹ̀yin tí ẹ dá Mohbad, tí ẹ rán ọmọ yẹn lọ sí ọ̀run àrèmábọ̀, mo tún sọ lẹ́ẹ̀kan sí, tí gbogbo olú ọmọ ìdílé yín tí wọ́n bá ti tó èjì Mohbad àbí tí wọ́n bá ti ń gbé ohun rere ṣe, wọ́n máa máa ṣánkú ni.
Àmín, àmín.
Ah, ẹ̀yin people yìí, ẹ dájú o, ẹ dájú o. You people are very very wicked, so so very very wicked. So kò jù bẹ́ẹ̀ lọ.
They end that boy. They finish that boy.
Oh, Sakuma. Sakuma, Sakuma, Sakuma. Ṣé Sakuma is not there ni?
As if he's not there. He's not close. Sakuma is back. He's back.
Sakuma.
I heard his voice now.
No, he's not back.
Okay.
All right now.
What is it? Sorry,
Sakuma.
Yeah, he's here now.
Yeah, I said I've seen your message.
He can hear you.
Hello.
I said I've seen your message. I'll reply.
Ṣé wàá bẹ̀? Okay, all right, sir.
He's answering you already.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ náà nìyẹn. Yeah, mo ti gbọ́. So, Madam Ayamika. So, bó ṣe lọ nìyẹn o mà.
My brother. God bless you. Thanks for your submission. Mommy T, Mommy T. Oh yeah, let's hear you.
All right, ṣé.
God bless you. Mommy T, are you there? Where is Lizzie? Mommy T, are you there?
I'm here, mommy. I'm here.
It is what it is. Oh, this is so heartbroken. Like, I am just short of what to say at the moment because I'm not really. It's not really funny. Like, I don't really like what I watched today. Wumi, Wumi, you did you not try. Wumi, you will pay. You will pay bitterly. Àdàbí tí Mohbad bá ṣe nǹkan burúkú sí ẹ. Because I don't know what could push you to that extent. I don't know what could take you to that extent of doing this wickedness, this heartlessness. Because this is total wickedness. The wickedness is of the highest order.
Highest order o.
And Baba Mohbad, you are making us see you like you are part of this thing. Baba, you dey make us feel say you dey among this whole evil. Baba, you dey make us feel like that. You dey make us feel like that, and e no good.
The man is too He's too weak.
Baba, e no good.
You wan tell me say you no get control of your children? Okay, Blessing knows everything that happened.
Can you imagine?
You are cool with Blessing. Blessing called you. What did Blessing tell you? Okay, fine. We understand you cannot come out to call names. You understand, because of no proper evidence. But you see your lawyers, you don't supposed to tell them, say, see wetin go sup, wetin sup, see wetin sup. You're supposed to tell them the whole truth, nothing but the truth. You understand? Why are your lawyers acting like you are just baby lawyers? Eh?
I swear.
Even if you cannot come out to tell the public the truth, you should tell your lawyer the truth. Your lawyer should know where to fight and where to go and where not to go. But e come be like say we wey be public na we come know pass lawyer now.
Because the lawyer is not willing to work. He's not ready to work. He just dey there as camouflage. No be say whether he dey work anything.
This case is really big o. It's really big beyond what we are even thinking. It's really, really big. Really, really big. Go back to Mohbad's music. See, I will always say this one thing, eh? You see that leaked conversation between Wunmi and Mohbad? I just dey look am like Mohbad don drop clue for us. Because Everything he said in that leaked conversation, na wetin dey happen now.
Yeah, that's what Sakuma said now.
Where is my phone? Till tomorrow, we no know where Mohbad phone dey. Where is my other phone? Me and you share the same iCloud. The other phone dey with Iya Mohbad. He ask me again. He tell, no be even ask. He say you are pretending. You pretend to me that you are at the hospital. Wetin happen? They try to trick the public that Mohbad died in the hospital. In that leaked conversation, you try to deceive me you are at the hospital. Now, they deceive us like Mohbad died in the hospital. He said again, The cloth I don't like, you put that cloth on my head. And true true, wetin happen for real life again?
Hey, Jesus, not true.
She throw cloth for grave.
Not true. For him grave.
E come tell Wunmi again for the leak conversation. He say, "You wan kill me. Even if you kill me, you no fit kill my own family." True true, wetin come happen for life? Mohbad come kpai. True true, who dem dey talk now say na kill Mohbad? The same Wunmi. And una wan tell me say that one no be clue? That one no be clue? Is that not a clue?
It is o.
Everything on that leaked conversation, it really happened. You and your family, Wunmi, you and your family, if you have been doing this to others, you no go do am. Say you can't do am, e go come end. My own go be una last. Wetin happen for life again? See Wunmi mama, policewoman, bending the case to one corner. Iya Tunde husband, the first husband, that one, they make that one life miserable. See Karimo, Karimo come out to tell us say they tell her say make she kill her husband. Mohbad said everything. The part wey I just enjoy from that leak conversation, when Mohbad told her, he said, "Even if you succeed in killing me, you will suffer forever. Forever. Even me will not see the justice now. I am happy. I am happy the boy laid a curse on her. I am so joy. See the joy in my heart, eh? For that curse wey lay on her, you will suffer forever." And the suffer never starts. The suffer never starts. As a wife, you have so much obligation to your husband. You invite a nurse to your home. You know your husband wants to take treatment, medication. You did not prepare any meal for your husband. And you say you are a good wife. How can Mohbad eat Indomie? I'm still asking this question. 24 hours, Indomie never still digest. 24 hours, Indomie never still digest. Because Adura told us on Monday, 12 p.m., from that time, nobody saw Mohbad. So how come Mohbad vomit Indomie on Tuesday? No food before proper medication. The negligence wey hang for Wunmi head, e too much. The negligence of Wunmi's head is just too much. On Monday, nobody wants to speak on Monday. What happened on Monday? Nobody won't talk that one. They are avoiding Monday. If our lawyers, our lawyer or Baba lawyer, I am saying this, they should start again, go back from the show. I will say it tomorrow. Go back from the show. Who stopped their vehicle? Who stopped their Prado Jeep? Who stopped their Prado Jeep? This is the biggest question they should ask. How come two Prado Jeep left the show? But when they spoke to the people in the house, they were speaking like they lost So, sorry for that. I will say it till tomorrow. We should go back, start from the show. The bruises on that boy's body, on Mohbad's body, is just too much. It's just too much. Mommy Yinka and to Nigerians, I'm waiting patiently. If Naira Marley no sue Wunmi, then e get big question to answer. If Naira Marley no sue Wunmi after she don come out now, come tell us say nurse, then Naira Marley get big question to answer. You know why I say this? After everything you made Naira Marley went through, you destroy the career of Naira Marley go down. I'm not even sure say e don even do show since. And Naira Marley go just quiet, just sit down. I'm waiting. I'm waiting. I'm still waiting.
We are all waiting. Mm-mm. Go ahead, ma'am.
Prado Jeep, glass break for Prado Jeep. I just dey think, I dey think, I go dey think. If I go back to my dream, I go dey think, dey reason so many things. And I ask myself, true true, we fit just dey like this, we no know. Say Mohbad die, we go, they just shoot the boy die.
We've been telling you that your cousin that was spied by cultists last year.
Alẹ́gbẹ̀bí kan wọn ò ní bọ́tà sọ ni, so èmi ò ready àti báwọn máa. I'm not in that league, so èmi ò rí o. I block any nonsense off. I don't get time for pátápápá. Mi ò ráyè o. Tó wà wájú mi kọjá ẹ, wọ́n domi, wọn domi dáadáa o. Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? So ó ti yẹ yín kan, ìyá mi. Mommy Lighton, good evening. So yeah, thank you so much. Eh? Thank you. And is there another question before I take my leave?
Lèsì níbèrè yìí fẹ́ béèrè o, Mr. Yomi yìí wà ń bí o. Lèsì níbèrè o. Ó rà pé kò sí
Ó wá ń sìn ọ́, tó bá ti lọ lọ́mọ ṣẹ̀ wá máa bọ̀.
No, wọ́n screen record lọ́wọ́ ni.
Àwọn better.
Wọ́n screen record lọ́wọ́ ni.
Ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀, madam. So please, let's focus and please, not everything that we are doing will come to say it out here because could really make any sense. Ọlọ́run kan sọ pé pattern justice eléyìí tá à ń rallying point yìí. People want you to come and feed them because of the level of emotions involved. But coming to give updates on and on, coming to demand for money on and on, ó weaken this struggle yẹn. Ó ń jẹ́ káwọn tí ò yẹ kó tọwọ́ bọ̀ nù kíní yẹn tọwọ́ bọ̀. But I know ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Èèyàn kì í kí ẹsẹ̀ bọ́ odò kó tún máa kígbe òtútù. Àti wọ́ n tó máa mú wa, I will never run back because of such set of people. Níbi táwa yìí, I'm an activist. I believe in fundamental human rights. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. We'll do whatever we want to do. By the time we get to the closure of this case, everybody go back to their shell and to their original status. And so that will define all of us. Èèyàn máa tó máa move forward pẹ̀lú. So that's all I want to say. So thank you all for having me. Abike TV Mole, thank you for having me. I sincerely do appreciate. I beg to take my leave now.
Oh, well done, well done, sir. Well done, sir.
Thank you, guys.
Ara òrokun, ara òrokun bí wọn mọ́.
Ẹ ṣé gan.
Well done, you're doing so well, sir.
Táwọn bá tiẹ̀ ń wá justice.
Thank you.
Keep on your good job.
Bless you. Bye. Bye for now.
Lóde tó ń takùn Mr. Yomi yìí?
Yes, sir.
Ẹ máa ṣe tiyín, kóun náà máa ṣe tiẹ̀, fóun lẹ́fọ̀ọ́ láwo. Kí lẹ̀ ń bá èèyàn ṣe tiẹ̀, yín náà ń ṣe tiyín. Tó bá yẹ pé nǹkan kan náà lẹ́jọ́ ń jà fún wípé òkè Yomi ti mú orí nìyẹn, ẹ̀yin náà lẹ mú wù kẹ́ bẹ̀rẹ̀ kí gbogbo ẹ̀ ṣàtijọ́ nǹkan yìí. Yes now, òun ti mú orí, ẹ̀yin dẹ̀dẹ̀ ẹ kẹ́ ti mórí láti jọ yìí, ẹ̀ mú orí fún wa, ẹ wá rẹ́ni tó mórí, ẹ wá ń bàjà, ẹ lọ mówù tó bá kù náà, tó bá jà yín lókù kẹ́yìn náà lọ mú bẹ́ẹ̀.
Ohun tó ti yà mí lẹ́nu ni pé what evidence are people still looking for?
When for the past year, this lady in question, ẹni tó jẹ́ yẹ kó jẹ́ witness, kò jáde, kò sọ anything pé bí ọkọ òun ṣe kú nìyí. Instead, èpè ló gbé bàbá ọkọ ṣẹ́. But recently, at least within 2-3 weeks now, ó ti lọ sí interview more than eight places, if I can't write. Ó ti lọ everywhere. So tí Yomi ò bá ṣe all this while, ẹ dákun, kí ni ibo ló já sí? Ibo ni ibo ni nǹkan táwọn èèyàn ń ṣe?
Ìbáwọn wà bẹ́ẹ̀ tọ́nà wọn competition.
Because I couldn't see it.
Mọ́mì.
I come online every day to see what is going on. All I hear is talk, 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 talk. But the day I saw Mr. Yomi starting taking the grand route to go and search what, because èmi gan béèrè pé ó dẹ̀ yín tẹ̀ ń sọ̀rọ̀ lórí TikTok yìí, how many people have visited the place or how many people have took police to say, "Okay, báwo ni kíní ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ lọ wo bó ṣe lọ"? Ó ṣe ẹ dẹ̀ wá rí ẹnìkan tó dẹ̀ wá ṣe gbogbo wọn yẹn tó ń lọ káàkiri here and there, and you now feel somehow, you feel like, oh, you feel betrayed that how come he's doing it that way? People do things differently.
Àwọn gangan.
We can't, we a lè sùn ká kọrí síbì kan náà. Eh?
Ah, ah.
Torọ́rọ̀ yóò ọ̀rọ̀ àwọn tó ń seek fún justice yẹn kò yé mi o. Nísìnyí báyìí, the lady in question, she's crying here and there. She's there. Ọ̀rọ̀ Naira Marley ló mú sẹ́nu tẹ́lẹ̀, but nísìnyí she's ó ti ń dà sí bàbá ọkọ mi ni, my father in law, my father, ah ah, ní orí case yìí náà. So ó yẹ ká understand pé the pressure is on, is on, and this is as a result of what Mr. Yomi have been doing. I don't know àwọn tó ń question pé ẹ kí ni wọ́n ṣe gan. Ẹ tó bá ń béèrè pé kí ni wọ́n ṣe, that person, it means the person is not seeking for true justice. The person is not seeking for true justice. If anyone come online and say, "What did Mr. Yomi did?" that person is not seeking for true justice. That is how I see it. Because if you're seeking for true justice, you will work together with people that align with the cause. Ẹ jọ máa ṣiṣẹ́ pọ̀. But as it is now, it shows that some people are just there for competition or something and thinking, "Oh, when did Mr. Yomi come in?" Whether he came in at the last minute, as long as he is on the right path to expose. Èwo nínú wọn ló ti sọ̀rọ̀ ń pa pé ohun tọ́lọ́pàá ń ṣe? How many of these people have come out to say, "Oh, ohun tọ́lọ́pàá ṣe ní tí ò dáa"? Ẹ́ èwo ló kò sí èwo ló ti sọ pé òkè bàbá bí àti tí yín gan kù díẹ̀ káàtó ọ̀wọ́, báwo lẹ ṣe jẹ́ kí wọ́n mingle yín into this case? Because they've mingled the family into this case. Wọ́n ti ti ọwọ́ family. Ẹ mọ̀, ẹni tó ti ṣèkà, ẹni tó ti mọ ohun tóun fẹ́ ṣe, ó ti mọ, ó ti ṣe ohun tó ṣe, ó dẹ̀ mọ̀ pé tí àṣírí bá tú, ó ṣeé ṣe kóun dá jẹ̀yà. But in this case, he need to carry the family along, and one way or the other, they've helped her to carry the family along and tell the family this things will be like this if you agree for us to just kí ọwọ́ labour àbí ẹsẹ̀ ilé normal kìbọ̀ ni. I don't know, I'm sorry. So I don't I just pray that àwọn èèyàn wa máa fi ọkàn wọn balẹ̀, wọ́n á try láti máa project to a positive project instead tó fi máa wá bí nǹkan ṣe máa dàrú, bí nǹkan ẹ má jà ṣe báyìí. Ah, bàbá, ìwọ náà máa go down. Tí bàbá bá máa go down, ẹ jẹ́ kí bàbá go down. If the wife will go down, let the wife go down. At least for in the case of seeking for justice, everybody Wrong.
Nǹkan tó fẹ́ gbọ́ lẹ sọ yẹn o.
That is the thing. It's just that we don't want to take it. We don't want to take it, and that is how it should have been from onset. Tó bá ṣe pé ibi tí nǹkan ti ń work dáadáa ni. Investigation ti anybody tó bá lọ́wọ́ ń bẹ̀, èyí tó bá máa dá lẹ́jọ́, wọ́n á ti dá lẹ́jọ́. Èyí tó bá máa release, wọ́n á ti release ẹ̀ pé wọ́n ti clear ẹ̀ pé kò wà guilty of anything tó ń rope ẹ̀ in sí. But torí pé bí Nàìjíríà bá ṣe Yeah, I don't know, but because the way ta ṣe máa ń ṣe nǹkan, anything, any small, ẹja tẹsẹ̀ lébọ̀, ẹja ẹsẹ̀ lé ni, then when is the country going to be clean?
Yes, oníkálukú á dẹ̀ máa lọ. Ẹsẹ̀ lé kọ̀ egbòlé ẹja fẹ́ gbolé ṣe.
When is it going to be clean?
Egbòlé ló máa ń pè mà.
Ẹ káwọn èèyàn kan jọ o.
Ẹ bá mọ̀ pé fẹ́ gbólé ṣe, ẹ ní kó ẹ ní wá sí public náà.
Exactly, you won't be seeking for justice.
Public wá gbà tán Public wá gbà tán, ẹ wá ní kó máa fi gbolé olórí búkú kan ṣe. Ayé yóò ní dáadáa bá fi gbolé ṣe, Ọlọ́run máa bá tiyín jẹ́ ni.
Oh dear, orílẹ̀-èdè wa.
Ṣẹ́rí, madam, ṣẹ́rí kínní yìí, Ọlọ́run ti kọ́kọ́ gbé fáwọn kan ipe kọ́ máa ká ipe kọ́ máa gbé wa lọ, kọ́ máa gbé wa lọ, pé àṣé ọ níbì kankan tó ń gbé wa lọ. Ọlọ́run gan mọ̀ pé àwọn wèrè yóò níbì kankan tó ń gbé wa lọ.
They don't.
Ọlọ́run gan mọ̀ pé wèrè wèrè mà làwọn eléyìí kẹ́ mọ́ máa gbéṣẹ́ lé wọn lọ́wọ́ kàn ṣe rádaràbà ló yà gbà.
Àwọn máa bí bam Wọ́n gbé yín dọ́dọ̀ Punch o, wọ́n gbé yín dọ́dọ̀ Punch o.
Punch òṣìwò ta? Èmi gan lè lọ sọ́dọ̀ Punch tí bá lówó lọ́wọ́, màá lọ ní nǹkan báyìí fẹ́ jẹ́ kí Punch bá mi sọ.
Wọ́n ṣàgbé yín dé Punch. Wọ́n ṣàgbé yín dé Punch.
Ọlọ́run kọ̀ wojú padà pé èsì bọ̀bọ́ yìí mo ti fẹ́ pamọ́ síbì kan, wàá bọ́ta. Tọ́lọ́run bá ti gbà fún yàn tọ́n bá ìtàn lọ́rọ̀ ilé ayé yìí, àsìkò Yọ̀mí leléyìí, ẹ gbà fún. Ìgbà tó gbé léyìí lọ́wọ́, tẹ máa fọwọ́ gbáyà pé máa gbé wa débẹ̀ over one year. Ah, petition yóò gbé Wùmí kó Wùmí á tún máa ṣe wig na wig o, ó ń lọ party. Ìgbà tí petition Wùmí tí Yọ̀mí mu, ó sáré kàkàbà, ó ń lọ sí station, bóyá ń kò TVC ló ń lọ Channels. Wèrè sì máa gba DBN kó ti liquidate gan lọ gbẹ̀yìn, á lọ wá DBN. Yes na bọ̀bọ́ yìí ló jẹ́ ká mọ̀ pé ọ̀ ṣe kankan. Ẹ̀dẹ̀ máa ní competition, ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ orí búkú lẹ̀ ń ṣe. Ẹ wá rẹ́ni tó ń ṣe nǹkan, ẹ̀yin tó jẹ́ pé ẹni bí ni yín, ẹni ìdàrú, ẹni tó náà wò ní nífẹ̀ẹ́ sí, ẹni tó wá ń ṣe nǹkan ilẹ̀ yìí wá ń against. Tó bá jẹ́ pé nǹkan kan náà lẹ́jọ́ ń jà fún àyọ̀mí, nǹkan tó ń ṣe yìí, àwa náà support ẹ o, ó yá máa ṣe báyìí, káà náà máa fún wọn pressure báyìí. Kò ń ṣe pé kẹ́ máa bà nǹkan tí Yọ̀mí ń ṣe jẹ́, òun ò ṣáà bá ti ń jẹ́. Ìkílẹ̀ wá ń ba èyí tóun ṣe jẹ́. Oníkálukú máa ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní nà ojú ọ̀hún tẹ̀yẹ́ fò láì fẹ́ kanra nà. Ẹ ní láti wá máa bàjẹ́, wá kóra yín jọ. Ẹ̀yin wèrè, ẹ kóra yín jọ, ẹ̀yin tó yẹ pé ayé yóò lè dalẹ̀. Tí arọ àti síkìlà tí Arọ àti síkìlà bá fẹ́ra wọn, ẹ jọ, kí ló máa bí?
Àwọn Yorùbá. Yorùbá ronú, no, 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 no.
Ẹ sọ̀rọ̀ náà, arọ àti síkìlà tó bá fẹ́ra wọn, kí ló máa bí?
Ẹ wo big bam, ẹ̀yin lẹ mọ̀wé yẹn o. Big Bam, ẹ̀yin ní kẹ́ parí ẹ̀, ẹ̀yin lẹ mọ̀wé yẹn, mi ò mọ̀, ẹ̀yin ní kẹ́ parí ẹ̀.
Àwọn àti gbogbo wọn síkìlà náà máa dì í.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé arọ ònáwó tó máa fi gbéyàn, síkìlà náà dẹ̀ ó lè kú at any time. Ta ló wá fẹ́ tọ́jú àwọn ọmọ yẹn? Ṣáà rí pé wàhálà ìbíkúbi nìyẹn, wàhálà nìyẹn.
Oh dear.
Wọ́n máa rò bóyá bá ń bá sọ̀rọ̀ báyìí, àwọn wèrè tó máa twist ọ̀rọ̀ èèyàn.
Ẹ wá fẹ́ máa Irọ́ o, èmi ò bọ́ bá rọ rí o, èmi kàn ń sọ̀rọ̀ ni o. Irọ́, èmi sọ tèmi ni o.
Yá àwọn wèrè tó máa ń twist ọ̀rọ̀ téèyàn bá sọ, nǹkan tó máa rò nìyẹn.
Ẹ jẹ́ kó twist ẹ̀, wọn ò ní làákàyè ni.
Wọ́n dẹ̀ máa ké kú ni.
Wọn ò ní làákàyè.
Wọ́n máa ké
Tó bá ní làákàyè, kò ní twist ọ̀rọ̀
Èmi ò bọ́ bá rọ rí.
Who fucking cares about it?
ọlọ́rọ̀.
Èmi ò bọ́ bá rọ rí, kò sí èyí tó kàn mí pẹ̀lú ọba rọ. Èmi ń sọ tèmi ni, mo ò bọ́ bá rọ rí. Ẹ̀yin wèrè, ẹ̀ wá rorí. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń ṣe kinní yìí tó pọ̀ lóyìnbó tó kàwé, kò ń ṣe gbogbo tíyàn tẹ̀ wá lóyìnbó náà ní kíyàn náà pọlọ. Ẹni ẹni tó lọ lóyìnbó gan ó náà pọlọ jẹ yín wèrè.
Kì í ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe I'm very disappointed in what so many of them are saying because they see how they run things in abroad.
Ẹ̀jẹ̀ náà.
Gbogbo wọn náà rí bó ṣe ń run nǹkan ní abroad.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, tó bá yẹ pé bó ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn, ṣẹ́yìn máa lè gbé bẹ̀, ẹ̀yin olórí burúkú yìí?
No, níbo?
Ẹ lè má lè live. Ẹ dẹ̀ ń gbé nígbà ayé rọrùn. Àwọn èèyàn wà Nàìjíríà tó yẹ pé àfojú kan òkun wa lè sùn mọ́jú. Ìyà ló ń jẹ́ pé èèyàn gbé mi lọ́lẹ̀wẹ̀ náà. Ó yẹ kó mi náà wà ní ilé ìwẹ̀ ni náà. Ẹ̀dẹ̀ wàá débẹ̀, ṣé ló bá yẹ pé wọ́n tìtì ẹ̀yin bá yẹn tìtì ní Nàìjíríà yìí, máa lè máa sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀ yẹn. Ọlá pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn náà lọ́nà máa fi fìyà yẹn jẹ yín. Èyí tó máa padà wá ta búrẹ́dì bus stop ló máa pọ̀ jù nínú yín gbẹ̀yìn. Ṣẹ́ni ẹ̀já
Èmi ò gbọ́ pé criminal case máa ṣẹlẹ̀, ọlọ́pàá wa máa ṣe investigation, wọ́n wá ní because it's the dad, òun ló bí ọmọ yẹn, ẹjọ́ ò gbọ́dọ̀ kàn, or because she's the mom, or because it's the àbúrò, because it's the, I don't get it. Kò ṣẹlẹ̀ rí.
Ọmọ
Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀, kò sí tó lè ṣẹlẹ̀.
Wọ́n mà ná ọmọ yín mà ló ṣe ṣẹ́wọ́n stop tó fún wọn, wọ́n mà ná ọmọ yín ló ṣe. Ẹ ọmọ mi ni ẹjọ́ lọ sẹ́wọ̀n. Ẹ ọ̀rọ̀ Yorùbá ló ń tẹ̀lé. Ọmọ kan má ṣẹ̀ṣẹ̀ kó má ní kí wọ́n mọ lọ́kọ́ sọ pọ̀ dájú ọmọ ni ẹ bọ̀ nígbà àwọn èèyàn kan mọ̀ pé lótìtọ́ ni ẹ pé right ló ń ṣe. That is best.
Ọ̀rọ̀ yìí ò bá má ti dì báyìí, ó bá ti lójútùú, bọ̀ àwọn tó ń pera wọn ní Ní justice seeker yìí, àwọn náà ná lọ́jọ́ ẹ̀pọ̀ mọ́ àwọn bàbá yẹn lọ́wọ́, àwọn náà lọ́jọ́ ẹ̀pọ̀.
Títí Kàbí ó sì wo lọ pera wọn.
Yeah, àwọn náà lọ́jọ́ ẹ̀pọ̀ mọ́ wọn lọ́wọ́ nítorí nǹkan táwọn dẹ̀ fẹ́ jẹ ni. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn fúnra wọn gan mọ̀ wípé tó bá ṣe pé bàbá gan ló lọ́wọ́ sínú ikú ọmọ, ó yẹ kó wọ́n máa investigate ẹ̀.
Hello, Grandma. Kí ló ṣẹlẹ̀?
Àwọn fúnra wọn mọ̀.
Ẹ̀yin lẹ ń pè mí lọ pè mí bọ̀.
Kí ló le tó yẹn?
Pè lọ pè pọ̀ kẹ́ mọ́.
Àwọn èèyàn náà ń wá ìyẹn bàtà ẹ̀yìn ṣe látọjọ́.
Ẹ bá sọ pé tí má ti kọ́ lọ́dọ̀ àwọn ará ọ̀la tó kí n pè ní mo fi pè nígbà tó rẹ̀.
Ẹ̀hẹ́n, nǹkan tó fẹ́ sọ náà nìyẹn. Ah, bọ̀bọ́ yìí tiẹ̀ tíráì ṣe bẹ́yìn náà ní èèyàn Nàìjíríà, ẹ̀yin kó máa wá Nàìjíríà, kó máa lọ police station, kó máa dààmú gbogbo ibi tí Yọ̀mí lọ. Kẹ́yìn náà tiẹ̀ wá tí àyẹ̀ kó ń ṣe pé kẹ́kọ̀ọ́ ìjókòó kẹ́ máa pàṣẹ orí burúkú kan, àṣẹ wèrè tó débi kankan. Àìwádẹ́ tí ẹ mọ̀ pé lọ́ọ̀yà fake lẹ́ ń lò látọjọ́ yìí. Ó wá di pé yọ̀ bọ́ta lẹ́sẹ̀ wàá mọ̀ pé lọ́ọ̀yà yẹn ò ṣiṣẹ́ látọjọ́ yìí. Aláràkà ni ẹ máa tara kú.
Àwọn ò dẹ̀ count ẹ̀ ńgbà yẹn pé àwọn ti squander public o. They were not calling themselves out to come and make accountability on what the money, on what public have donated to them.
Nǹkan tó ń dùn wọ́n nísìn. Mọ́mì, ẹ mọ̀ pé GoFundMe wọ́n ti wọná báyìí, kò sówó bẹ́ẹ̀ mọ́, owó wọbẹ̀ mọ́.
Ó máa wọná, ó máa laná last náà ni.
Ó ti tan red, ó ti tan red. Kò sẹ́ni tó máa ríbi tí nǹkan lọ ń sí tó máa tún máa náà fẹ́ lọ dáwọ́ sí GoFundMe ní wọn. Ohun yìí èyí tẹ́ ti jẹ tí Ọlọ́run ti inú èyí tẹ́ máa jẹ nìyẹn, ẹ lè rí mi jẹ mọ́.
Ah, a gbọ́dọ̀ a gbọ́dọ̀ ronú o.
Àbí mo wá lè sọ.
Honestly, ṣe rí orin bàbá Ògúndé, ah, ó ṣe orin yẹn, in fact, bàbá ti rí Ó ti rí future tó fi kọrin yẹn.
Bàbá ronú.
A gbọ́dọ̀ ronú until tá a bá dẹ̀ tó ronú jinlẹ̀, tá a bá tó tá a fúnra bá tó surrounded.
Nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ àwa Yorùbá nìyẹn. A máa rí nǹkan tuntun, a dẹ̀ máa fẹ́ máa fọwọ́ bò.
Ẹni
Àwa Yorùbá, a máa fẹ́ máa fọwọ́ bò.
Ah, no, ẹ̀rù á bà mí, ẹ̀rù á lè bà nìyàn. Honestly, I can't understand it, but I just pray that this justice will put a lot of policy down that will shape Nigerians. It will put a lot of policy down.
Ṣé rí wèrè ìyá tó play lẹ́ẹ̀kan yẹn, ìyá wèrè tó play lẹ́ẹ̀kan yẹn tó ń bú Yọ̀mí yẹn, kò ní kọ́kọ́ ṣe inú justice yìí. Olórí burúkú ni o, ó máa máa lọ káàkiri káàkiri bí olòṣì ni o. Ó padà yẹ̀yẹ́ kúrò débi pé kò lè lọ ju ọ̀dọ̀ Vegas àtọba ọ̀rọ̀ mọ́ ibi tó gba ìtìjú dé. Yétí 70, ó máa máa lọ káàkiri tó bá ń sọ é báyìí, ó dà pé ó ti ní tọ́ọ̀ṣì náà tẹ́lẹ̀. Àdẹ̀mọ̀ bóyá mọ́ṣúárì ó ti fò kú, orí ẹ̀ ti dàrú ni.
Mr. Yomi ti sọ already.
Wọ́n máa
Ó ní Android tí gbogbo wọn gbé lọ́wọ́.
Bá ṣe rí pé Mr. Yomi débí náà ti ń stream wa, tán bẹ̀rẹ̀ sí í ṣépè, tán ń bú Mr. Yomi. But inú mi dùn bí Mr.
Kí ni bọ̀bọ́ yẹn gbà? Mo bì kan nù wọn níjọ́ yẹn, mo ní kí ni Yomi ṣe?
Yomi ò ṣe dá wọn lóhùn.
Mọ́mì, ẹ má bínú, mo bì kan nù wọn níjọ́ yẹn pé ẹ má bínú o, òkè à ń sọ pé ẹ fi Yomi lẹ̀ yẹn wá ní àwọn ò lè filẹ̀ mọ́ wá ní ẹ má bínú mà o, kí ni Yomi ṣe gangan fún yín?
Kán focus, kán fi àwọn people yẹn sílẹ̀.
Ẹni kí ló sọ? Ó bá ní ẹ Yomi lòun fún bàbá nọ́mbà, àṣẹ nọ́mbà CP ló fún bàbá. Mo ní ṣe nǹkan tó ṣe nìyẹn? Hey. Ṣé wọ́n ní kọ́ wá fún nọ́mbà nígbà tó lóun fún bàbá nọ́mbà? Bàbá tó ní bàbá òṣà ní kò fóun nọ́mbà, kó ṣàní ó fóun nọ́mbà CP. Ṣé Yomi ni kó máa bá bàbá pe CP tàbí Yomi lọmọ ẹkú ni? Ṣèbí Yomi náà wò pé kóun jà fún kínní.
Ó yà mí lẹ́nu.
Ṣèbí tí bàbá ọlọ́kàn máa ní kó má sọ̀rọ̀ ni, kò ń ṣe pé yàn ń bú bàbá. Ìwọ ni Yomi bá fight fún nǹkan kan, ẹni tí tó bá ṣẹlẹ̀ wọ bàbá lẹ́yìn kó máa pa Yomi, àbúrò mi, báwo, ibo la bá kíní ìdè, kí ni next step? Nǹkan tẹ́mi kò rẹ̀ kó máa jáde lẹ́nu bàbá nìyẹn. Kò ṣe pé káwọn kan máa sọ pé
Bàbá tó yẹ kó máa pààrà police station tọ́lọ́pàá ò bá wá fún ní any update. Tó yẹ kó máa pààrà police station every day.
Yomi ló máa Yomi àwọn ti di Bàbá ti di Burna Boy ń sìn, celebrity ni. Ẹ̀yin lè máa lọ mú kinní lọ fún. Celebrity ni bàbá ń sìn, ẹ̀yin lè máa mú kinní lọ fún nǹkan lẹ bá fẹ́. Ẹ̀ nǹkan báyìí la bá bọ̀ yes sir.
Ohun tó ń sọ sí bàbá yẹn lẹ́nu ni. Òun mo yẹ sọ ohun tó ń sọ sí bàbá lẹ́nu ni.
Yes sir.
Bàbá bàbá wọn kò take route
Yes now, àwọn ló ń
Ẹ yẹ kí ẹ má bínú o, ṣé ẹ rí, kì í ṣe nǹkan tó ń sọ sí bàbá lẹ́nu.
yẹn tẹ́lẹ̀.
Àwọn people yìí, wọ́n ń jẹ́ iṣẹ́ ara wọn ni, because bàbá yẹn ò wà in support of nǹkan tó ń ṣe yẹn. Mo máa wá show tí bàbá yẹn ṣe last. Tẹ bá gbọ́ statement tí bàbá yẹn sọ, ẹ máa mọ̀ pé bàbá yìí ò lọ́wọ́ sí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, yẹ kí n wá show yẹn wá.
In that case, by now, Baba ti yẹ kó understand who are the true justice.
Justice. Òótọ́ lẹ sọ náà.
Ẹni tó ń seek justice In a truth way tí ò ṣe, even tó bá tẹ̀ sọ pé Mr. Yomi wá béèrè fún owó àbí tó charge wọn or nǹkan kan, mo dẹ̀ mọ̀, as an NGO, you still need to take your case to them, and I don't think he will just charge you on any ridiculous money to say buy àbí buy, compared to àwọn tẹ wá lọ ń gbéṣẹ́ fún àwọn lọ́ọ̀yà ẹlẹ́gba lọ́ọ̀yà tẹ gbà tẹ ṣe bóun náà ti ń béèrè owó nísìnyí, 9 million àbélò náà ní kí bàbá wa sùn. I don't know.
10 million.
Mi mọ̀ bí bàbá tiẹ̀ ti yanjú yẹn, because ìyẹn wà ní one side, but to be honest, bàbá fúnra wọn by now, ó ti yẹ kán ti wò pé, ah ah, ó dáa, ẹyẹ tì mí síbí sọ̀hún mọ́. Ó yẹ kán mọ what is right for himself if truly he is speaking, because he come and said, "I want to know who killed my son, if it is this, if it is that."
Mummy.
How many times has he take himself to the police station? Has he been to the police station and said, "Okay, ń bolẹ̀ bá ẹjọ́ case ọmọ mi dé"? Ká tiẹ̀ sọ pé àwọn èèyàn, àwọn ọlọ́pàá wà ń bẹ̀ tó ń fọwọ́ láàbò mọ́lẹ̀ àbí nǹkan. How many times have you shout on these police people, police men, forces to say, "Look"?
Madam, madam, ẹ má bínú. Yorùbá sọ pé ẹni tá a bá kọ́ níkà tó bá ṣe, ó ti wà nínú ẹ̀ pé nǹkan tóun náà fẹ́ ṣe ni. Tí bá sọ fún yín pé ẹ ṣe nǹkan báyìí, tó bá wùn yín ṣe, ẹ̀ ní ṣe.
Exactly. I know Baba is not free. That's right.
Kó dẹ̀ gbára wọn lọ́wọ́ wọn, ọ̀ lè pa yín bàbá. Tó bá jẹ́ pé ẹ ṣe túsọ̀mù ni lọ́ fi ń mú yín mọ́lẹ̀, ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ ìmọ̀ kọ́kọ́ dóbò méjì pọ̀. Ẹ gbára yín lọ́wọ́ àwọn burúkú olórí burúkú yìí, ẹ gbára yín kò lọ́wọ́ wọn, kọjá ẹ free mind yẹn, ẹ free bí ẹ̀yin gan yàtọ̀ sí Mohbad kó. Ẹ yẹ wà láì, bàbá ò yàtọ̀ sí Mohbad. Àwọn people yìí, bàbá yìí ò ní free movement. Àkàn wò pé ní àwọn dẹ̀ ló ń jẹ́ kó máa sọ̀rọ̀ sí bàbá yìí. Àwọn olórí burúkú yìí, wọ́n ti gang up lórí bàbá yẹn náà.
Wọ́n ti kọwọ́ ẹ̀ bọ̀nú, wọ́n ti kọwọ́ wọn bọnú nǹkan. Wọ́n ti wá nǹkan lọ́mọ ọwọ́ wọn. So they making him himself his hand tight.
Yes na, tó yẹ pé bàbá yẹn ò lè bọ́ta. Ah, ẹ kọ̀ wá ń tọ́ bàbá oníbàbá. Bàbá, nǹkan tí mo kàn máa sọ nìyẹn.
Ẹ listen sí nǹkan tí bàbá sọ.
Ẹ̀yin kọ́ lè máa kọ́kọ́ ṣe. Ok.
Ẹ listen sí nǹkan tí bàbá sọ.
Dúró. Kò dẹ̀ sí bí okùn rán ṣe thick tó, ó máa já, torí pé Ọlọ́run ni olóde wà lójúṣẹ́ fún èmi àti ẹ. Ọdún mi pé mi lè máa dárúkọ gbogbo àwọn tó ń wá justice. But ẹ jẹ́ kí n dárúkọ ọ̀gbẹ́ni yìí tí à ń pè ní Yọ̀mí. Ní ohun tó mọ̀ bóun fẹ́ fi wá justice, èmi ò against ẹ̀.
Ọ̀rọ̀ bàbá lèmi tẹ̀lé tẹ̀lé.
Torí agbọ́tẹnu eku Yomi ló ń bá wí, kìnnì kan ló ń bá wí, no.
Gbogbo àwọn tó ń gbò yẹn mi
Ṣùgbọ́n èmi fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ farabalẹ̀ kárí òtítọ́. Ayọ̀ ló jẹ́ fún mi wípé àwọn tí mi ò lè ṣe, àwọn kan wá ń dìde, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe é.
Ṣé ẹ gbọ́ statement yẹn? Bàbá ní ohun tí àwọn ò lè ṣe, àwọn kan dìde, wọ́n láwọn fẹ́ ṣe. Example ní press conference.
Àwọn wèrè yóò dẹ̀ fẹ́ jọ ṣe.
But àwọn kan wà ní àwọn tó ń bá wọn fund, tó ń bá wọn raise fund ò fẹ́ kán ṣe é bọ̀rọ̀. Àwọn yẹn ò fẹ́ àwọn yẹn ò fẹ́ kán support Yomi.
Yeah, press conference tí wọ́n ṣe gbogbo bí máyì ṣe ń lọ.
Wọn ò fẹ́ kí bàbá support Yomi.
Yeah, wọn ò fẹ́ Ẹ ti get ẹ̀. So bàbá yẹn dẹ̀ láwọn like gbogbo nǹkan tí Yomi ṣe.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
So mi wá mọ reason tí àwọn people yẹn ṣe ń sunkún. Nǹkan tèmi ò mọ̀ nìyẹn. Reason tó ń ṣe ń sunkún, èmi ò mọ̀. Ẹni tẹ́lẹ̀ ń support wọ́n ní kẹ́ fi Yomi sílẹ̀.
Torí pé àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad.
Àti gbọ́ tán o, ẹ jẹ́ ká máa gbọ́ lọ o. Bàbá yìí sọ to the extent pé àwọn ò rán anybody kó máa pèèyàn lólè.
So gbogbo àwọn tá à ń wá justice yẹn, mo really appreciate wọn lọ́pọ̀lọpọ̀. Ìyẹn mo sọ pé àwọn kan wà ní middle, àwọn òtítọ́ ọ̀rọ̀ kan ò yé wọn, wọn ò mọ̀. So tó bá dẹ̀ wá nínú mi báyìí pé òtítọ́ ọ̀nà tí mò ń sọ yìí o, ó yẹ kí lè rí mú bẹ̀ fún àwọn tó ń wá justice yẹn gbà bàbá yìí alágbẹ̀dẹ ẹ̀ máa ń lórin lójú kan, ó wà fẹ́ mú àmì kan jáde.
Àwọn kan wà, kò ṣe kú kò ṣe yẹ, wọ́n mọ̀ òótọ́, wọn ò ní sọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ kí bàbá ṣe ṣe nìyẹn, ṣé bẹ́ẹ̀ kí ìyá Mohbad ṣe ṣe nìyẹn, ṣé bẹ́ẹ̀ kí Wùmí ṣe ṣe nìyẹn.
Òun làwọn tó kóra wọn jọ tó ń ṣépè, tó ń drag bàbá, tó ń dẹ̀ ń drag Yomi, because àwọn yẹn ni ò fẹ́ justice, tó yẹ pé ìfàwálẹ̀ lórúkọ wọn. Kéèyàn máa ṣe nǹkan kẹ́ máa fà á wálẹ̀, ṣé nǹkan gidi náà ń ṣe yẹn? Ẹ̀dẹ̀ lẹ́ stand fún bàbá, ẹ lẹ́ ń support bàbá. Kì í ṣe bàbá lẹ́ ń support, ẹ ń léèyàn lára bàbá ni, ẹ ń lé olóore lára bàbá yẹn ni. Ṣé ẹ rí ẹ, kì í ṣe gbogbo everybody tó wà lórí TikTok or tó ń open platform láti seek justice for Mohbad ni ó wá owó wá. Ṣé ẹ rí àwọn people tó ń ké, tó ń pariwo yẹn, owó náà wá make 100%. Kò sí nǹkan téèyàn kankan fẹ́ sọ fún mi. Owó náà wá wá sórí TikTok, owó ni wọ́n wá wá sí orí TikTok, because kí ni gbogbo dragging tó ń ṣe yẹn, kí náà fẹ́ gbà ń bẹ̀? Ìgbà tẹ́ bá lé everybody lára bàbá yìí, ta ni kó kù fún bàbá yẹn? Kò sí. Bàbá yẹn sì need help. Gbogbo ilé tó ń ṣe yìí, tó ń bá everybody jà, ìgbà tí case yẹn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gangan náà máa mọ bó ṣe ń lọ.
Àwọn náà sọ case yìí di bó ṣe di. Tó bá ṣe pé ẹnu wọn kò, case á ti lọ sí
Àwọn ní ọ̀tá tó ń béèrè pé ta ní ọba ogun náà, ta ní ẹbí wo rèé? Ohun tó ṣẹlẹ̀ nínú ẹbí wọn ó wọ́ọ̀sì ju èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ.
Ṣé ẹ rí báyìí?
Ṣé náà ká òun lè ṣe bí ìyá.
Àwọn tó ń ṣépè, tó ń sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ní fracas, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family yín, ẹ̀yin oní fracas tẹ́ ń ṣépè fún bàbá, tẹ́ ń ṣépè fún Yọ̀mí, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yín ó ju nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad lọ. Ẹ lọ yọ òwú tó wà nínú etí yín, etí yín tó ti di pa yẹn, ẹ yọ òwú tó wà níbẹ̀, kẹ́ listen sí bàbá tọmọ kú lọ́wọ́ ẹ̀. Bàbá yẹn fẹ́ peace. Ẹ ń ní bàbá yìí lára. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń drag everybody, ó ní bàbá yìí lára, inú bàbá yìí ò dùn sí.
Àbíkẹ́, òwe ni bàbá yẹn fi ń sọ̀rọ̀ fún ọba yìí sí òwe.
Ẹ nà òwe ni bàbá yẹn fi ń sọ̀rọ̀ fún wọn.
Kò lè ṣe worse than ìyá Mohbad.
Ṣe rí báyẹn, bàbá yẹn tún go to the extent pé wọ́n fi ìyá Mohbad àti Wùmí tí gbogbo wa ń drag yìí, wọ́n fi ṣe àpèjúwe ọ̀rọ̀ wọn pé ẹlòmíín inú yín tẹ́ ń drag, tẹ́ ń ṣe fracas yìí, tẹ́ ń pe Yọ̀mí lólè, tẹ́ ń drag bàbá yìí, nǹkan ìwà tiyín gan ó lè worst ju tìyá Mohbad àti Wùmí tí gbogbo wa péjọ lé lórí yìí lọ, torí wọn ò ní rònú, wọn ò ní ọpọlọ kan listen sí àwọn ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ pé ó ti sún bàbá yìí, ó ti sún wọn. Gbogbo òṣì tó ń ṣe, ṣé bọ́n ṣe ń jà fún justice rẹ lẹ ṣe kóra yín jọ, ẹ̀yin àgbàlagbà tẹ́ ń ṣe láńgbáláńgbá lórí social media? Béèyàn bá ṣe jẹ́nu ilé ló ṣe máa ṣe ń ta, ìṣe ilé ló dẹ̀ máa ń gbéyàn dé ta. Òun ni gbogbo nǹkan tó ń display yẹn.
Àwọn àgbà ìṣẹ́.
Àṣírí tiẹ̀ tí ò tú síta ni. So gbogbo àwọn táwọn wá justice yìí mú rọ̀ wá àmọ́ra rí. Ẹ jẹ́ kí n sọ pé Jésù ló mú ká mọ́ra wa.
Ṣẹ́ẹ̀rí, bàbá yẹn tún ní àwọn ò mọ́ra rí.
Mohbad ló jẹ́ ká mọ́ra wa.
Ṣẹ́ẹ̀rí báyẹn, ẹ jọ, àwọn you come for bàbá, ẹ come for you yìí, ẹ jọ, inú ìrandíran yín wo ni bàbá ti jáde? Ṣé bàbá mọ̀ yín rí? Ẹ ẹ mọ bàbá yìí rí. Ara abiyamọ ló ta everybody tẹ́ ṣe jáde bọ̀. Ẹ wá fẹ́ sọ case Mohbad, ẹ fẹ́ sọ di fracas torí pé ẹ sọ pé ẹ fẹ́ help bàbá ẹ. Most of àwọn people yìí dẹ̀ lélẹ̀, tán bá jáde síta, tán bá ní kán gbé receipt tán fi dá owó, ṣé ẹ rí, mo máa máa tẹnu mọ́rọ̀ yìí because I know what I'm saying. Tán bá ní kán gbé receipt tán fi donate fún bàbá yìí jáde, àwọn tó ń ké yẹn, wọn ò lè rí gbé jáde, wọn ò lè rí gbé jáde. Mo mọ nǹkan tí mo ń sọ. No.
Kí là ń bára wa jà fún gan?
Yes, drink small.
Tí a bá rẹ́ nìkan tó fẹ́ ṣe gudugudu, ó fẹ́ ṣe méjì àti pé kí ló ń ṣe?
Ṣé ẹ rí?
Kí ló ń ṣe?
Tán bá réyàn tó fẹ́ ṣe nǹkan, wọ́n á máa ní kí ló ń ṣe. Ṣebí nǹkan táwọn people yìí ń ṣe nìyẹn.
Ṣebí nǹkan táwọn tó kóra wọn jọ tó ń sọra wọn do ní fracas yìí, ṣebí nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n máa fẹnu ba nǹkan tẹ́nibọ̀dì bá ṣe jẹ́. Tẹ́ bá give opinion yín, wọ́n máa twist ẹ̀, wọ́n máa fẹnu ba gbogbo nǹkan tẹ́ ẹ sọ jẹ́. Wọ́n ṣàfẹ́, wọ́n fẹ́ bring yín to zero. Wọ́n fẹ́ káwọn èèyàn listen sí yín. Wọ́n fẹ́ ríra wọn bíi pé àwọn làwọn wà useful jù, àwọn làwọn mọ̀rọ̀ sọ jù, tó dẹ̀ jẹ́ pé tẹ́ bá lọ listen sí gbogbo nǹkan tó ti sọ, ó máa máa rùn létí yín ni, torí tó bá yẹ pọ́n máa ń listen síra wọn ni wọ́n máa mọ̀ pé
Wọ́n bẹ̀ sí yẹ̀yẹ́. Àwọn kan dúró sójú kan náà ni wọ́n á yẹ̀yẹ́ bàbá, wọ́n á yẹ̀yẹ́ ìyàwó, wọ́n á yẹ̀yẹ́ ìyá, kò sí ìtọ́ ní yẹ̀yẹ́. Ẹjọ́ táwa ló tọ́ gan.
Ó yà wá lẹ́nu o, àmọ́ ojú kan náà dẹ̀ jókòó sí bí adágún omi, àfi kán jókòó sórí TikTok, lórí phone. Kò sí pé bóyá wọ́n move from one place to another. Kẹ́ńkẹ́ń ìdí wọn ò lè kò lè gbé wọn dìde. Wọn ò ní ever move níbi tán jókòó sí. Èèyàn tó ń move from one station to another, tó ń ṣe nǹkan, tó ń advocate fún justice, èèyàn yẹn lẹ́yìn mú sọ́wọ́ tẹ̀ rò bóyá ẹ fẹ́ bring down. Ẹ̀yin náà dẹ̀ bímọ, a dẹ̀ ń pariwo justice fẹ́yàn kan. Nǹkan kan náà ṣàṣe fún Mohbad kó tó di pé wọ́n pa. Kí lẹ́yìn ń try láti ṣe yìí? Kí lẹ fẹ́ gbà ń bibẹ̀? Gbogbo nǹkan tó ń ṣe yẹn, kí náà fẹ́ gbà ń bẹ̀?
Nígbà tó bá sọ òtítọ́, ẹlòmíì adé yí, adé yí, adé yí. Ẹ wo bàbá o, ó ń defend o, ó ti ń defend o. I'm not defend anybody. Ẹnikẹ́ni, mo dúró lórí ọ̀rọ̀ mi pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá lè bá lọ, kó bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Because mi ò mọ ìṣẹ̀lẹ̀ tó lè ṣẹlẹ̀ síbi láyé tó lè dùn mí tó Mohbad.
Bẹ́ẹ̀ ni náà, ọmọ ológo èèyàn, ọmọ tó ti jẹ́ nǹkan náà ayé ọ̀rẹ́ di.
Ṣé ló tiẹ̀ ṣàwó gan? Ẹgbẹ́ bàbá náà ṣe ń ṣe. Hello. So ẹni tọ́mọ ẹ̀ bá kú, ẹjọ́ báwo ló ṣe ń ṣe o? Ẹni tọ́mọ ẹ̀ bá kú ò gbọ́dọ̀ jẹun.
Ó yà wá lẹ́nu.
Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ẹni tọ́mọ ẹ̀ bá kú kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ẹ jọ̀ọ́, program tí mo ti ká wò lẹ́yìn ni pé kájọ bára wa sọ̀rọ̀. Báwo ló ṣe yẹ kí n ṣe?
Ẹrífá, ẹ káàsán.
Nínú àwọn tó jí olólùfẹ́ mi nínú justice, bàbá ẹ̀ kú. Mo dẹ̀ gbọ́ ẹni tí ṣe gudugudu méje, mo dẹ̀ múra jẹ́ kí n yọjú síbẹ̀. Ẹ wo bàbá o, òun lọ pa tí o, ẹ wo bàbá o, wọ́n ti ń kí o, ó wà ti di celeb. Ara ìbéèrè tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run rèé pé ta ni ọba ògo náà tó sọ ẹ́ di celeb? Ta ni ọba ògo náà tó bá ẹ wá justice? Ṣùgbọ́n Ọlọ́run yóò fira ẹ̀wọ̀n
Bẹ́ẹ̀ ni.
nínú ayé ẹnì kọ̀ọ̀kan táwọn wá justice wọ́n gbógun tiẹ̀. Ọlọ́run máa fira ẹ̀wọ̀n nínú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí tó bá sòótọ́ ló kù.
Ṣe rí báyìí?
Tó bá dúró sórí òtítọ́ yẹn, tó dẹ̀ rí traces pé ah ah, ó dàbí pé ah, ok, bàbá yìí ló ń sòótọ́, ẹ jẹ́ ká tẹ̀lé. Ok, ìyàwó ẹ̀ ló ń sòótọ́.
Ṣe rí báyìí? Bàbá yẹn tún fi ṣe àpèjúwe, wọ́n tún fi ara wọn àti ìyá Mohbad tó bí ọmọ tí gbogbo wa ń pe justice for Mohbad fún, wọ́n tún fi ara wọn, wọ́n fi ṣe àpèjúwe, wọ́n fi ṣe example nǹkan tí wọ́n ń try láti narrate. Àwọn tí wọ́n sọra wọn di nuisance sórí social media, ó yẹ kán yọ òwú tó dí wọn létí yẹn, ó yẹ kán yọ òwú yẹn, kán listen. Ṣe rọ́rọ̀ tí bàbá yìí ti ń sọ eléyìí ni èmi máa máa tẹnu mọ́, because point gidi wà nú àwọn ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ rí ọ̀rọ̀ yìí bíi pé bàbá yìí ó ti sun, ó fẹ́ kí gbogbo àwọn oní fracas yìí kán lọ dáwọ́ dúró, kán stop gbogbo rubbish tán ṣe, kán listen sí nǹkan tí bàbá yìí ń sọ.
Bí ò bá sí olórí ibú, olórí rẹ̀ kì í níyì o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ tún sọ pé mo dé báyìí? Tí gbogbo èèyàn bá ṣoríire láyé, kò ní níyì. Ṣùgbọ́n tó bá ti rí olórí ibú, olórí rẹ̀ á wá níyì. Mo gbàdúrà fún ẹ, o ò ní ṣorí burúkú.
Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ justice for Mohbad, o ò ní ṣorí burúkú o. Àwọn tí ó ṣorí burúkú ni pé wọ́n mọ òtítọ́, wọ́n ń tan gbogbo àgbáyé.
Ṣé ẹ gbọ́ báyẹn?
Wọ́n sí àpárá.
Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Bàbá ní àwọn tó máa ṣe orí burúkú òun ni àwọn tó mọ òtítọ́. Yes, Wọ́n gbọ́dọ̀ ṣorí burúkú náà. Àwọn tó mọ òtítọ́ tán dẹ̀ ń parọ́ fáwọn èèyàn, àwọn tó máa ṣorí burúkú nìyẹn. Bọ̀ àwọn kan, wọ́n twist ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n ní bàbá ń ṣépè fún Yọ̀mí. Wọ́n twist, bàbá dẹ̀ sọ ń bí, wọ́n ní àwọn èèyàn á sọ̀rọ̀, ẹ máa twist, ẹ máa twist ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ dẹ̀ fẹ́ kí Mohbad rí justice, ẹ dẹ̀ fẹ́ kí bàbá yìí ní peace. Kí ló dé tẹ́ ẹ ń twist ọ̀rọ̀ àwọn èèyàn? So àwọn tó mọ òtítọ́ tí wọn ò sọ òtítọ́, àwọn ló máa ṣorí burúkú. Nǹkan tí bàbá ń sọ nìyẹn.
Wọ́n fi ń wá ọ̀rọ̀ jọ ojoojúmọ́ lórí TikTok.
Wọ́n máa drag torí viewers.
Àwọn bàbá, ṣé yẹ kí bàbá náà ṣe báyìí? Ṣé yẹ kí náà ṣe báyìí? Ẹ lè sọ òtítọ́.
Ẹlòmíì àti ẹ̀ lo three hours fi ń analyse ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ tó ń sọ.
Wọ́n ní kẹ́ sọ òtítọ́ o. Honestly, èpè náà máa ṣẹ́ fún ẹni tó wà níwájú tó tiẹ̀ ń ṣe nǹkan kan.
For 3 hours, ẹ̀ẹ́dẹ̀ máa ṣépè fáwọn èèyàn.
Tẹ́ bá tiẹ̀ lẹ́ni yìí fẹ́ wá jalè ni, a ṣàrí nǹkan tó ń ṣe, ojú yín ò fọ́, ẹ ń rí nǹkan tó ń ṣe.
Fún viewers.
Kí ló dé tẹ́ fẹ́ mú wálẹ̀? Téèyàn bá tiẹ̀ ń jealous, ṣó yẹ kó pọ̀ tó gbó, ṣó yẹ kó dé extend báyìí? Kí náà fẹ́ gbà ń bibẹ̀?
Ọmọ yìí ọ̀rọ̀ bínú. Ṣé yẹn ni justice tó ń wá? Bíra ìlérí pé ṣé justice náà ló ń bá wọn wá yìí? Kò ṣe, kò jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe kó ṣe.
Á kúkú dáa fún yín, bàbá Mohbad. Á dáa fún yín, bàbá Mohbad. Kò ṣe, kò jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe ṣe.
Ṣàdúgbò rèé tí bàbá bàbá tí sọ́ọ̀sì.
Ẹ wo statement yẹn.
Kò ṣe, kò jẹ́ kẹ́ni tó fẹ́ jọ ṣe.
Kò ṣe, kò jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe ṣe.
Bàbá yẹn mọ ohun tó àwọn tó surround them wrongly.
Reason tèmi ṣe Yes.
But just because they're raising fund for Baba and giving Baba money, so they don't want the Baba to talk.
Òwe ló ń tọ́pọ̀ pa. Òwe ni bàbá yẹn fi ń pa.
Wọn ò fẹ́ kí Baba sọ anything. But to their own disappointed, to their own disappointment, Baba
God bless you.
Bàbá ń lò indirectly fún wọn, indirect words ni bàbá ń lò fún wọn. Àwọn ọlọ́pọlọ lílọ́.
That's right.
Bàbá ló ẹ̀ ń rùn kẹsùn sẹ́yìn. Bàbá ní ooru yín mú àwọn, ṣé tí yín di ní ṣọpọlọ yín lọ ni? Ẹ Wọ́n ní kẹsùn sẹ́yìn.
Yes na. Òun ni bàbá yẹn sọ nù.
Wọ́n láwọn ò fẹ́ jẹ́ bàmọ́, páwọn fẹ́ jẹ Pando yam.
Ẹ ṣe ẹni tó fẹ́ jó ṣe, ẹ̀ tó fẹ́ jó ṣe.
Wọ́n ní kẹsùn sẹ́yìn. Ooru wọn, ooru yẹn ń rùn, ẹ̀ ń rùn, abíyá yẹn ẹ̀ shape. Ẹ gbogbo ẹ̀ ló ń rùn kùlà. Ṣé tí yín di ni? Ha!
Wọ́n fà á wálẹ̀, wọ́n ní olè ní.
Ṣe gbọ́ báyẹn? Bàbá ní àwọn tó ń gbìyànjú, wọ́n ń fà á wálẹ̀, wọ́n ní olè ní. Ẹ yẹ kí n tún sún sẹ́yìn tí ẹ kẹ́ gbọ́ bíbẹ̀ yẹn.
Wàláì mo ò gbọ́ kinní yìí látọjọ́ yìí o, mo ṣe gbọ́ dáadáa ń sìn yẹn. Sísà bí kẹ́ ẹ máa bá a rìpíìtì fídíò yìí fún àwọn èèyàn dáadáa ní gbogbo ìgbà. Bàbá yìí ti jẹ́ kó yé wa ń sìn pé àwọn pípù yẹn tó ń ṣe ẹ tún ń pè lólè, ẹ̀yìn ò dẹ̀ ṣe kankan. Lójú tèmi, nǹkan tí bàbá ń rìfà sí nìyẹn pé ẹ̀ ń pè lólè, ó dẹ̀ ń ṣe, ẹ̀ dẹ̀ tún ní kò ṣe, ẹni tó fẹ́ ṣe ẹ̀ ló ṣe, ẹ̀yin ò dẹ̀ ṣe kankan.
Ẹni tó ń gbìyànjú, wọ́n fà á wálẹ̀, wọ́n ní olè ní.
Àá dá padà again.
Wọ́n ní ta ni ọba ògo yìí?
Àá tútù bíbẹ̀ yẹn gbọ́.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá ò ní ṣorí burúkú o. Àwọn tí ó ṣorí burúkú ni pé wọ́n mọ òtítọ́, wọ́n ń tan gbogbo àgbáyé, wọ́n fi ń wá owó sí àpárá wọn, wọ́n fi ń wá ọ̀rọ̀ jọ ojoojúmọ́ lórí TikTok. Wọ́n yí ọ̀rọ̀ àwọn bàbá, ṣé yẹ kí bàbá náà ṣe báyìí? Ṣé yẹ kí náà ṣe báyìí? Ẹ ẹ̀ lè sọ òtítọ́.
Good afternoon, Sister Abike.
Ah, sọmọ bàbá ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ jọ̀ọ́, sọmọ bàbá lẹ tún wá.
No.
Ọmọ yìí ọ̀rọ̀ bínú. Ṣé yẹn ni justice tó ń wá?
Ṣé ẹ mọ̀ pé bàbá yẹn ti sọ̀rọ̀?
Ṣé justice náà ló ń bá wọn wá yìí?
Ṣé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ máa repeat bẹ́ẹ̀ lójoojúmọ́ fáwọn wèrè tó fún lọ́mì?
kó ṣe. Kò ṣe ẹni tó ń gbìyànjú, wọ́n fà á wálẹ̀, wọ́n ní olè ní.
Ẹ máa repeat ẹ̀ lójoojúmọ́ fẹ́. Yes, wọ́n ló lè ní. Ẹ bàbá yẹn ti sọ̀rọ̀ náà, kì í ṣe pé bàbá yẹn ò mọ nǹkan tó wọ́n ń ṣe fóun.
Wọ́n ní ta ni ọba ògo Ṣùgbọ́n tí wọ́n bá fi ẹ̀wọ̀n nínú ayé ẹ̀, ó ní lè ròyìn mọ́ o.
Ó mọ̀ náà.
Ta ni ọba ògo yìí?
Ẹni tó ń gbìyànjú, ẹ̀ ń pè lólè, ẹ ló lè ní.
Bí mí léèrè.
Bàbá yẹn ti láwọn náà.
Àwọn kan torí ọ̀rọ̀ mi, wọ́n lọ sí ìlú wa.
Wọ́n dáadáa sílẹ̀ yẹn, wọ́n tún ṣépè.
Wọ́n fẹ́ mọ òkòrò kílẹ̀. Ṣé ikú Mohbad lẹ̀ ń wáṣá? Ẹ lọ bàbá yẹn, ẹ gbà lọ́wọ́ ẹ, ẹ ti fi dá.
Kò yé wa o.
Ṣé ikú Mohbad là ń wá ìṣá? Hello. Ẹ jọ̀wọ́, àwọn tí mo fẹ́ sọ ò pọ̀, mo kàn fẹ́ kí gbogbo ènìyàn tó.
Tó bá ní ìbéèrè, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n ti sọ, ọ̀pọ̀lọpọ̀ question ló ti wà lẹ̀ rẹpẹtẹ.
Ẹ jẹ́ ká listen sí bíbí dáadáa o. Bàbá sọ to the extent pé àwọn tí àwọn ò tí ì bá sọ̀rọ̀ rí, ṣé ẹ rí ẹ jọ, ṣé mi nìkan ni mo ń gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ ni?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Bàbá tún sọ débi pé ẹ̀yin.
Show bàbá yẹn, mò ń wá show yìí láti yẹ, mò ń wá gidi gan ni. Bàbá yẹn sọ pé àwọn tí wọn tí bá òun sọ̀rọ̀ rí, tí wọn tí gòkè rí, kí wọ́n gòkè, kí wọ́n á bí òun ní anything. Àwọn people yìí dẹ́ gàdá síbẹ̀ yẹn, wọn ò gbé anybody sókè, wọ́n tún gbé ara wọn sókè níbi tó burú dé. Ẹ́ nǹkan tó yẹ ká fi sọ̀rọ̀ gidi ń bẹ̀, wọ́n lọ ń sọ̀rọ̀ Yọ̀mí ń bẹ̀, wọ́n lọ ń sọ nǹkan mi, ọ̀kan mi náà lọ ń sọ ń bẹ̀ níjọ́ yẹn. Kí ṣe pé wọ́n láwọn ilé
Àní ìkà ni wọ́n lọ ń gbéra wọn sí àwọn tó láwọn ń wá justice, ìkà ni wọ́n.
Wọ́n lọ ń gbéra wọn gòkè again. Nítorí ẹ̀ mo sọ fún yín pọ́pọlọ wọn ti lọ, wọn ò ní ọpọlọ.
Ẹ́ bàbá yẹn ti já already.
Àwọn náà lọ́jú justice pọ̀, àwọn gangan.
Bàbá yẹn ti já.
Àwọn gangan náà fẹ́ kí justice yẹn wá into place, because the justice would have been established long time ago, but àwọn náà kún ara àwọn tó ń collide pẹ̀lú àwọn bad people tó fi ń da justice rú.
Yes, wọ́n fi ń dàrú. Nǹkan tẹ́mi rí nìyẹn, because ẹni tó bá sọ pé òun ò rí nǹkan tí Yomi ń ṣe, onítọ̀hún lọ́dún pa kò wá justice.
Àwọn kan bàbá ló ra pósí torí pé ó ti jẹ́ káfíńtà, ó dẹ̀ fẹ́ kọ́ mọ̀ ń ga jù yẹn lọ, ó wá ra pósí kékeré. Bí wọ́n lè ta pósí lóru nílùú wọn tí mo ti kúrò ní mọ́ṣọ́rì aago 3 òru. Ìjọ fẹsẹ̀ ìgbéjẹ̀dẹ̀ aago 7 ilẹ̀ ti mọ́, mi ò sùn. Kí n tó fẹsẹ̀ dé ibi tí mò ń gbé ní Ìjẹ̀dẹ̀ tí ò sí mọ́tò ní ìdájí. Ẹni tó ra pósí ti fẹnu ẹ̀ sọ, wọ́n á sọ pé bàbá ló ra pósí. Tó bá jẹ́ pé irọ́ ló pa, bí bàbá tiẹ̀ náà ṣe máa ra pósí tiẹ̀ nìyẹn. Tó tó bàbá ló máa ra pósí ọmọ. Ọ̀rọ̀ jáde tàṣetàṣe o. Ẹnikẹ́ni tó fi kú Mohbad, tó fi ń wá owó sápò ẹ̀, tó dẹ̀ ń parọ́ fún gbogbo àgbáyé, tí ò jẹ́ kágbáyé ó sinmi, ìrẹ́ ò ní sinmi. Ṣùgbọ́n tó bá wà lóòtítọ́, kò sí bó ṣe dààmú tó, ọ̀run máa pèsè fún ẹ. Tó bá dúró sídìí òtítọ́ pẹ̀lú ohun tó ń ṣe pé afẹ́jọ́ rí justice. Ah! Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí. Ibi tó máa gbà láti rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n kò jẹ́ lòmí lójú, wọ́n ní ta ni ọba ògo náà? Ta ni, ta ni, ta ni ọba ògo náà? Olúwa tó le, tó ní agbára, tó lànà síbi tí ọ̀nà ò sí. Ẹni tí ò jẹ́ nǹkan ó fi pe nǹkan ṣe bí Ọlọ́run ni. Torí náà ló ṣe ń hùwà bí Ọlọ́run. Ọmọ ẹ̀kú, ó máa fẹ́ di celeb, ó máa fẹ́ di celeb. Béèrè àwọn tó béèrè níjọ́ sí tó níta ní ọba ògo náà, ọ̀run dá wọn lóhùn. Ọ̀run dẹ̀ máa dá ìwọ náà lóhùn. Ó máa sọ̀rọ̀ ẹ̀ di celeb, ó máa sọ̀rọ̀ ẹ̀, ó máa rán ẹ̀ ṣe bí Ọlọ́run ni. Torí náà ló ṣe ń hùwà bí Ọlọ́run. Ta lọmọ ẹ̀ wá kúnlẹ̀ tó jẹ́ pé mọ́tò náà lọ fi kọ́ pẹ́sẹ̀tì bàbá ẹ̀? O dẹ̀ kíyèsára, o dẹ̀ má kansẹ̀ lórí ọ̀rọ̀ kú Mohbad. Ó sì lè máa gbowó sí i o, kó má bàa padà tòṣì láyé ẹ̀. Tó o bá wá justice yẹn bó ṣe yẹ kó wá. Wọ́n fi ọ̀rọ̀ Mohbad, orúkọ Mohbad, wọ́n fi ń kówó jọ, wọ́n tún fi ń gbógun ti bàbá ẹ̀. Ọ̀run máa gbógun tì yín o. Àìṣẹ́gun bẹ́ẹ̀, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Now, tí n bá sọ̀rọ̀, èmi máa mú ṣẹ́ ni. Mo sọ fún gbogbo yín, almost 3,000 people ló ń tẹ̀lé mi ní àkókò yẹn. Mo ní lẹ́tà tí mo fi terminate former lawyer mi, mo ní màá post ẹ̀ tí gbogbo ayé máa rí. Mi mọ̀ bóyá ẹ lè rí báyìí. Hello, lẹ́tà tí mo kọ sí lọ́yà Ọ̀dúnmọ́sù rèé. Ẹ̀yin tẹ̀lé screenshot ẹ̀, òun rèé.
Wọ́n dẹ̀ respond. Lónìí mo fẹ́ post báyìí. Ara àwọn respond nù. Ok, respond nù. Respond nù. Wọ́n ní mo jẹ wọ́n lówó láì jẹ́wọ́. Ó pọ̀ bí o. Ṣùgbọ́n torí pé èmi mo fẹ́ kí àlàáfíà jọba. Nígbà tí ẹ sọ pé mo jẹ yín ní owó kankan o, bẹ́ẹ̀ ṣe ń ṣáàjì ni mo ṣe ń sanwó o, torí pé mo ní kẹ́ fi ṣẹ́lẹ̀ ẹ wá lọ kọ̀wé jẹ̀rọ̀ jẹ̀rọ̀ ẹ sì ní kápẹ́ńtà ẹ fẹ́ fi búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ, èmi kọ́ o. O gbogbo ẹ̀ ni mò ń pòsì sí yín kẹ́rin yẹn. Ó dẹ̀ ti sọ ṣáájú. Tó bá gbìyànjú ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run gan ò ní pé dídìrín o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kì í pé dídìrín. Ṣùgbọ́n mo bẹ̀ yín, gbogbo àwọn táwọn wá justice, ẹ jẹ́ ká unite. Béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń pa lágbájá jà fún?
Bàbá ní ẹ jẹ́ ká unite, kán béèrè lọ́wọ́ ara wọn pé kí náà ń bá lágbájá jà fún.
Ṣé ẹ mọ̀ pé wọ́n tún ti ń drag QH radio, my Mr. Quadri yẹn, wọ́n tún ti ń drag ẹ̀. Kí ni màá yẹn tún ṣe ń sìn tẹ́fù wọ́n Fi ó tún yẹ ká máa drag.
Nísìnyí.
Wọ́n ń drag no, wọ́n ti ń drag ẹ̀ ń sìn, wọ́n ti ń bù náà.
Àní bí Mr. Yomi ṣe débi bí wọn ò mọ̀ pé mo wà lọ́dọ̀ wọn náà ti ń sọ pé kán stream òun, kán stream bíbí, kán stream bíbí, kán dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ẹ̀ ń gbọ́ everything.
Èmi gan ọ̀dọ̀ wọn ni mo wà, mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Èmi náà wà ń bẹ̀ náà.
Náà dẹ̀ tún ń bú máa yẹn.
Mo ń gbọ́ everything.
Bàbá ní kán béèrè lọ́wọ́ ara wọn pé ṣé justice náà ni wọ́n ń wá yẹn.
Bẹ́ẹ̀ lára ń ta mi, mo nílò àwọn èèyàn Ó kí ni Quadri Hamzat tún ṣe fún wọn?
Ni mo ṣe ń sanwó torí pé mo ní kẹ́ fi ṣẹ́lẹ̀
Nítorí kó support Yomi, torí kó ti support Yomi yẹn, inú ti ń bí wọn.
Búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ, èmi kọ́ o.
Ọlọ́run ló máa bá wa ṣèdájọ́ fáwọn pípù yẹn o.
Gbogbo ẹ̀ ni mò ń post sí yín kẹ́rin yẹn.
Same here, Lagata.
Bẹ́ẹ̀ ni, Mr.
Àwọn people yóò lọ́pọlọ.
Lagata.
We should ignore them. Ọpọlọ wọn ti lọ.
Ọlọ́run kì í pé dídìrín o. Ọlọ́run kì í pé dídìrín.
A ní ká tún play ọ̀rọ̀ bàbá fún wọn ní kémi tó máa lọ, kí n tún rán wọn létí bóyá òwú elépo tó wà nù etí wọn yẹn, bóyá wọ́n ti yọ àbó sì wà ń bẹ̀.
Ẹ ó yẹ kí ẹ máa play ẹ̀ fún wọn lójoojúmọ́.
Kí ló ń pa lágbájá jà fún? Kí ló ń pa jà fún? Ní kálukú kó ṣe tiẹ̀.
Ṣe gbọ́ báyìí?
Náà tó bá ní kó lè fi wá justice. Ṣùgbọ́n èyí tí ìbá dáa jù ní wípé wòye pé ta lẹni tó ń sòótọ́ lórí ọ̀rọ̀ justice yìí, ẹ darapọ̀ pẹ̀lú ẹ̀.
Àbí?
Láti pé kẹ́ wá justice. Kì í ṣe pé ká rí ẹnìkan.
Ṣé ti
Ló fẹ́ ẹni náà fẹ́ tayọ o.
Bàbá ní ẹ darapọ̀ pẹ̀lú ẹ̀. Bàbá ò sọ pé ẹ darapọ̀ mọ́ mi o. Ṣé ẹ rí bàbá Mohbad yìí ẹ̀? Ọlọ́run, bàbá yìí ní ọgbọ́n. Ọlọ́run adẹ́jẹ́ kan pẹ́.
Ó ní ọgbọ́n Ọlọ́run.
Wọn ò ní kánjú kú lágbára Ọlọ́run bọ́n ṣe ń preach peace.
Àmín.
Bọ́ àwọn tí wọ́n ń sọ fún yìí, etí wọn ti di òwú elépo wà nù etí wọn. Reason tí wọ́n ṣe continue nìyẹn. Wọn ò dẹ̀ respect máa yìí. Kì í ṣe justice ni wọ́n stand fún. Tán bá stand fún justice, wọn ò ní máa gbé bàbá yìí lẹ́mìí gbóná, wọn ò ní máa drag ẹ, because ẹ mọ̀ pé justice lẹ stand fún, ẹ dẹ̀ ń ṣe fracas. That means ẹ fẹ́ bà justice ọmọlọ́mọ jẹ́ nìyẹn. Kí ló dé tẹ̀ ẹ wo ti bàbá ẹ̀ tẹ́ ń sọ pé you come for bàbá, I come for you yẹn? Kẹ́ ẹ fi respect tẹ́lẹ̀ ní fún bàbá yẹn, kẹ́ ẹ stop gbogbo fracas tẹ́ ń ṣe. Bàbá yẹn lòun ò ràn yín níṣẹ́. Eh? That means wọn respect bàbá yẹn, wọ́n fẹ́ pa bàbá yẹn ní nǹkan tó ń ṣe nìyẹn.
Ọ̀kọ̀ọ̀kan lórí ẹ̀.
Ẹ wọn analyse ọ̀rọ̀ Wùmí mọ́, ọ̀rọ̀ Yọ̀mí náà sọ ń sìn.
Ọ̀ analyse ọ̀rọ̀ Wùmí tó ń sọ káàkiri. Yọ̀mí yẹn ló dáràn.
Ẹ wá fà wálẹ̀. Mo sọ fún gbogbo yín o, mi ò rẹ́ni iṣẹ́ sí ẹnikẹ́ni o.
Ẹ jẹ́ kí n reverse bí ẹ máa túbi, a gbọ́dọ̀ túbi bí
Ẹ bá mi ṣépè fún lágbájá.
Ẹ jẹ́ record gbogbo bẹ̀ yẹn, ẹ máa pè é.
gbọ́. A gbọ́dọ̀ tún Ó yẹ listen, mi ní sọ̀rọ̀.
Ẹ record ẹ̀. Ẹ mú record ẹ̀.
Èmi máa mo máa repost bíbí.
Ẹ record ẹ̀.
Lówó o. Láti ọdún àtijọ́ ń ṣiṣẹ́.
Ó lóun rẹ́ nìkan kan sẹ́nì kankan.
Ẹ sọ pé mo jẹ. Irú àwọn ìbéèrè yẹn mo fẹ́ kẹ́ béèrè báyìí. Tí ẹ bá béèrè, màá dẹ̀ fún yín ní answer. Ní kálukú kó ṣe tiẹ̀. Náà tó bá ní kó lè fi wá justice.
Ẹ jẹ́ ká jọ listen.
Ṣùgbọ́n èyí tí ìbá dáa jù ní wípé wòye pé ta lẹni tó ń sòótọ́ lórí ọ̀rọ̀ justice yìí, ẹ darapọ̀ pẹ̀lú ẹ̀. Láti pé kẹ́ wá justice, kì í ṣe pé ká rí ẹnìkan Ó pé ah, ẹni náà fẹ́ tayọ, ẹ wá fà á wálẹ̀, ẹ wá fà á wálẹ̀.
Àbí ṣe ti gbọ́?
Mi ò rẹ́ Ẹnikẹ́ni o.
Bàbá yẹn ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Ẹ bá mi ṣépè fún lágbájá, mi ò ṣépè fún yàn o. Ẹni tó ń yọ mí lẹ́nu ni mò ń ṣépè fún o. Tó fi justice dààmú mi ni mò ń ṣépè fún o.
Ṣe é rí báyẹn, bàbá ní ẹni tó ń yọ àwọn lẹ́nu, tó ń fi justice da àwọn láàmú, òun làwọn ń ṣépè fún, àwọn ò ṣépè fẹ́ni. Bàbá Mohbad, ó máa dáa fún yín, ẹ rí justice fún Mohbad lágbára Ọlọ́run. Wọ́n fẹ́ ní àwọn èèyàn gidi lára yín. Ṣé ẹ mọ̀ pé ó possible káwọn tó ń ṣe fracas yìí, ó possible kan ti sanwó fún wọn? Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o.
Because of people, because ní wàhálà yìí ti pọ̀ jù.
Kò sí nǹkan tó new tí ò lè ṣẹlẹ̀. Ẹ má trust anybody.
Nǹkan tẹ́mi ń rò náà nìyẹn o.
Àwọn tó ń ṣe you come for bàbá, wọn lè máa fi ti bàbá ṣe cover up láti da justice ọmọlọ́mọ rú, kán máa drag, kán máa ṣe fracas, kán náà ń jà fún bàbá. Bàbá ti sọ páwọn ọ̀ràn wọn ṣẹ́.
Ìjà àfẹ́ náà bá bàbá yẹn jà, ìjà àfẹ́ náà bá wọn jà nígbà yẹn. Gbogbo wọn nísìnyí, àwọn tó ń bá bàbá jà nígbà yẹn gan ló ń
Mo ṣépè fún ọ. Ṣùgbọ́n wọ́n tó dúró lórí òtítọ́.
Tó ṣe the right thing.
Tó lè wá justice. Ah, ìròyìn ayọ̀ ló máa gba ilé kan. Ìwọ tó mọ̀ tó kàn ń sọ tiẹ̀ ṣá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìjọ tó bá ti mọ òtítọ́ tó tún padà ń sọ ibi, ibi máa bá ẹ o. Mi ò lọ́rọ̀ sọ jù yẹn lọ. So ọ̀pọ̀lọpọ̀ question làwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ mi. Wọ́n bí mi, thank you very much. Wọ́n bí mi wípé, "Ah, bàbá ń gbọ́, ṣé ìrìn rẹ kó sí irú àwọn ìbéèrè yẹn? Mo fẹ́ kẹ́ béèrè báyìí." Tí ẹ bá béèrè, màá dẹ̀ fún yín ní answer. Ẹ yára pé ní bóyá mo kọ̀wé sílẹ̀, ẹ wọ́n sọ pé à màá máa ṣí ìwé yẹn láwẹ́láwẹ́. Láti jẹ́ mo ti ń bá yín sọ̀rọ̀, ohun tí mo mọ̀ ni mò ń sọ. Kẹ̀dẹ̀ lọ wo ìbẹ̀rẹ̀ wá, mi ò ń parọ́ mọ́yàn ni. Bíbélì tèmi kà sọ pé tí ò bá sí ìdálẹ́bi, ìsinmi ológo láàánú. Ẹ rí o, ìgbẹ̀yìn aláyọ̀ ta o, a máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèpè, kẹ́ ẹ tẹnu pàṣẹ, kẹ́ ẹ torí ọ̀rọ̀ justice Mohbad yìí, kẹ́ má lè súnlé, kẹ́ lọ lé aláwo, a ó débi tí a fẹ́ dé. Àdàbí tí ìbá sòótọ́, àdàbí tí bá pé mo mú nǹkan mọ́kan, mo wà transparent ní gbogbo ọ̀nà. Ohun tẹ́ fi lé mi lọ́wọ́, mo tún ṣàkáǹtì ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ ní mo ṣe? Ẹ tí bàbá yẹn kò lè gbàdúrà dáadáa ni nǹkan náà tẹ̀ sọ pé ah, bó ń ṣe ń wo nǹkan bàbá yẹn dáadáa, ṣé Jésù náà ló fi wọ̀n ẹ́?
Ó yà wá lẹ́nu.
Ọlọ́run ló fi wọ̀n ẹ́ bẹ́ẹ̀ pé tó bá ń bàbá yẹn dáadáa yóò jẹ́wọ́. Ṣé mo wà mẹ́gbà tó kú? Aago 9:30 sáago 10 ni mo tó lajú mi ní òkú Mohbad. Ẹ bàbá yẹn ni ó ti gbóná àkáǹtì ẹ̀. This is the time tí phone forensic wà very very important. Kó tiẹ̀ gba fóònù mi, nọ́mbà mi rè kí gbogbo ayé rí. Wọ́n ṣe phone forensic yẹn, káwá sọ pé ah, bàbá ti gbowó báyìí o. Èwo mo tún sọ gbogbo àgbáyé yìí láì ṣe pé wọ́n kówó ilé fún mi pé kí n lọ kanlé. Kò sí mílíọ̀nù tó wọnú àkáǹtì mi rí. Ní àkókò kòrónà ìkọlù kòró yẹn tí gbogbo ìta dágbágbá, àkókò yẹn lẹ́nìkan fún mi ní 1.5 tó sẹ̀jẹ̀ sákẹ́sì pé kí n lọ fi kanlé fóun. Lẹ́yìn yẹn, mílíọ̀nù wọnú àkáǹtì mi rí. Nígbà tó ti gbowó okú ọmọ ẹ̀, gbà tó jẹ́ kó sáré lọ sí bí wọ́n ṣe rò ó nìyẹn, torí pé ó mọ̀ ọ̀run dáríjì ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá mọ̀, nígbà tó wá mọ̀ níta ni ó mú ọ, ohun tí ó mú ọ ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni náà ò ní tòrò.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa rí nìyẹn.
Ẹnikẹ́ni tó fi kú ọ̀rọ̀ Mohbad, tó fi ń da ayé láàmú, tó fi ń dà mí láàmú, ọ̀run máa dà láàmú.
Àmín.
Let's come back. Oh.
Wọ́n ti gbé ọ̀rọ̀ bàbá ẹ̀ ó ṣe kó wọṣọ báyìí ẹ̀ wọ́n bàbá tó
Ni bàbá yẹn fi ń ṣe
Bẹ́ẹ̀ ni,
ṣe kó wọṣọ báyìí, ṣe kó máa dán báyìí.
Bàbá yẹn fi ń ṣe ètò yìí, tó fi ń dùn yàn gan. Àwa gan tí kì í ṣàwàlà lọ mú gan, ó ń dùn wá, ó dùn ó dẹlẹ́dàá wa. Ẹ̀yin gba justice rú fún bàbá yẹn, ẹ fẹ́ kí bàbá yẹn ní ìsinmi rẹ. Ṣé ọmọ èjì rí èjì ẹ̀?
Gbogbo ènìyàn tó bá ní ìbéèrè sà Lọ́wọ́ yìí, mò ń fẹ́
Tó jẹ́ pé mo yẹn kan lọ sí, ń da gbogbo ẹ̀rú.
Máa jí láàárọ̀ kùtùkùtù tó lè dé àmọ́ bóyá.
Àwọn tí wọn ò tí
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ.
Jí láàárọ̀ máa bá wọn bẹ̀.
Tí àṣànà ti lọ interview tó ti ṣìṣà dágbágbá àkókò yẹn, lẹ́nìkan fún mi ní 1.5 tó sẹ̀yẹ̀ sákẹ́sì gbé kí lọ fi kan lé fóun. Lẹ́yìn yẹn, mílíọ̀nù wọnú àkáǹtì mi rí. Nígbà tó ti gbowó ikú ọmọ ẹ̀, gbà tó jẹ́ kó sáré lọ sí bí wọ́n ṣe rò ó nìyẹn, torí pé ó mọ̀ ọ̀run dáríjì ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá mọ̀ níta ni ó mú ọ, ohun tí ó mú ọ ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni náà ò ní tòrò. Àṣẹ́gun bẹ́ẹ̀ o. Ẹnikẹ́ni tó fi kú ọ̀rọ̀ Mohbad, tó fi ń da ayé láàmú, tó fi ń dà mí láàmú, ọ̀run máa dà á láàmú.
Àmín. Àwọn tó fi ń ṣe fracas.
Wọ́n ti gbé ọ̀rọ̀ Bàbá ẹ̀ ó ṣe kó wọṣọ báyìí, ẹ̀ bàbá tó mẹ́rin ṣe yẹ kó wọṣọ báyìí, ṣe yẹ kó máa dán báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ mute, mo fẹ́ kẹ́ gbọ́ bíbí yìí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tán sọ bíbí.
Mi ò ní ṣe ọ̀rọ̀ sọ. Honourable Ish, mo rọ̀ yín, gbogbo ènìyàn tó bá ní ìbéèrè sà lọ́wọ́ yìí, mò ń fẹ́
Was allegedly taken to has
àwọn
Ìkà ò dá o. Let's come back, please. Bukky Jesse is live.